Ìgbà tó máa find out, ṣé ń gbọ́, wọ́n rí i pé Wùnmí ló kọ petition. Òun ló kọ petition against Prime Boy. Ṣé ń gbọ́ mi? Mo wá gbé nǹkan kan sórí internet láàárọ̀ yìí. Ṣé ń gbọ́? Mo wá béèrè lọ́wọ́ Wùnmí. Mo ní, "Wùnmí, so o mọ gbogbo petition báyìí kọ? Mohbad dẹ̀ ń fojoojúmọ́ wálé, ó ń sunkún fún ẹ pọ́n fẹ́ pa òun. Ìtorí wọn ló jẹ́ ká mọ̀ pé o mọ àwọn tó pa Mohbad. Mohbad ń sunkún fún ẹ lójoojúmọ́ pé wọ́n fẹ́ pa òun. Mohbad, ìwọ náà ló sọ pé wọ́n máa ń nà, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ ṣe Wùnmí. So o mọ àwọn ọlọ́pàá tó lè bẹ arrest àwọn èèyàn. Ẹni tó sọ pé ẹni tó bá jìyà, bó tiẹ̀ jẹ́ pé lórí burúkú ẹ ò bá jìyà, ẹgbẹ́ gọ́tà níyà ẹ gbé ẹ sí, káwọn aláṣẹ́wó ṣé àlejò àwọn Rita lórí hòtẹ́ẹ̀lì kan tó gbé ẹ bẹ̀.
Fún gbogbo ẹ̀yin tẹ́ miss road, tẹ́ sọnù wá sí orí ìkànnì fúngbà àkọ́kọ́, tẹ́ tí ì máa tẹ̀lé wa lórí YouTube, mo fẹ́ kí ẹ bá wa subscribe, kẹ́ ẹ sì máa follow wa. Then aago kélébé kan wà lókè, òun ni wọ́n ń pè ní notification bell, tó jẹ́ pé á notify yín anytime tí a bá post àwọn sweet video tá a máa ń gbé wá fún yín.
Ṣe mọ̀ pé wọ́n mú Prime Boy lánàá, àbí? Yeah. Ìgbà tó máa find out, ṣe ń gbọ́, wọ́n rí i pé Wùnmí ló kọ petition. Òun ló kọ petition against Prime Boy. Ṣé ń gbọ́ mi? Mo wá gbé nǹkan kan sórí internet láàárọ̀ yìí. Ṣé ń gbọ́? Mo wá béèrè lọ́wọ́ Wùnmí. Mo ní, "Wùnmí, so o mọ gbogbo petition báyìí kọ? Mohbad dẹ̀ ń fojoojúmọ́ wálé, ó ń sunkún fún ẹ pọ́n fẹ́ pa òun. Ìtorí wọn ló jẹ́ ká mọ̀ pé o mọ àwọn tó pa Mohbad. Mohbad ń sunkún fún ẹ lójoojúmọ́ pé wọ́n fẹ́ pa òun. Mohbad, ìwọ náà ló sọ pé wọ́n máa ń nà, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ ṣe Wùnmí. So o mọ àwọn ọlọ́pàá tó lè bẹ arrest àwọn èèyàn. Ẹni tó sọ pé ẹni tó bá jìyà, bó tiẹ̀ jẹ́ pé lórí burúkú ẹ ò bá jìyà, ẹgbẹ́ gọ́tà níyà ẹ gbé ẹ sí, káwọn aláṣẹ́wó ṣé àlejò àwọn Rita lórí hòtẹ́ẹ̀lì kan tó gbé ẹ bẹ̀. Olórí burúkú ọmọ, at age 10, àbúrò ìyá Mohbad sọ, ọmọ ọdún 10 tó bọ́kùnrin jìyà. Ṣáyé ń ṣe ẹ́ ni? Ayé ẹ fẹ́ bàjẹ́ ni? Ṣòro bí bó ṣe máa ń parọ́ mọ́ gbogbo èèyàn, bó ṣe kàn máa ń manipulate tó máa ń parọ́. Ọmọ ọdún 10 tó lóun bọ́kùnrin jìyà fọdún 10, sórí burúkú fẹ́ bá ẹni. Ṣèbẹ́ ẹ̀gbọ́n ẹ ti sọ, wọ́n ti sọ fún wa pé ẹ̀gbọ́n ẹ, gbogbo ìgbà tẹ́gbọ́n ẹ fún ẹ lówó kó máa lọ school, okó ló ń lé mú kiri títì. Ọmọ àlè játijàti, ọmọ tẹ́nìkan kò bí, tó ń fokóhun pákó kiri Lẹ́kí. Olóṣì ọmọ tí ò tí ì pé 30, tó bu ẹ ti di kànga, òbu ẹ ti di káńjí dààmú. Ọlọ́mọ jẹ́ kẹ́yìn ọkùnrin gan sì gbé ẹ́. Wọ́n ní kan náà lòbò, ojú ló yàtọ̀. Àbí kan tí mo sọ òye yín? Àwọn ọmọ òṣì, àwọn ọmọ olóòórùn, òbó wọn báyìí dẹ̀ máa ń rùn ni, òbó wọn máa ń rùn ni, body odor ara wọn. Ẹ má rò bọ́ ṣí latrine sílẹ̀ ni. Àwọn ọmọ àlè játijàti tó yẹ pé orí social media lọ́ ti wá ń ṣe bẹ́ẹ̀ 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 tó ju bí ó ṣe rí lọ. Àwọn empty barrels dédé tó wà lórí social media. Olórí burúkú ọmọ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, at age 14, mi tí ì ṣe nǹkan oṣù gan ní age 14, mi tí ì ṣe nǹkan oṣù ní age 14. Ìwọ tí ń bọ́kùnrin gbé, ó wá ní bọ́kùnrin jìyà. Olórí burúkú Mother Mary. Àjẹgbọ́nú orin Mohbad kọ̀ọ̀kan pé ẹ bá mi dúpẹ́ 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 lọ́wọ́ Wùnmí tó bá mi jìyà, ó bá mi jìyà láti kékeré. Storyteller ni Mohbad. Orin kọ́ ni Mohbad máa ń kọ, storyteller ni Mohbad. Mohbad á ti jẹ́ kó yé wa nú orin ẹ̀ pé Alámìdé nílẹ̀ àárọ̀ kùtùkùtù. Ẹ ṣáà má bínú, ẹ̀yin aláwẹ̀, màmá bá nìyí sìn. Wọ́n ní láàárọ̀ kùtùkùtù, ẹ ṣáà má bínú, ẹ gbà mí bẹ́ẹ̀ ṣe rí mi. Abẹ́ ẹ̀gbọ́n mi, wòólì ni Mohbad, storyteller dẹ̀ ni Mohbad. Olórí burúkú Wùnmí, tá a bá tiẹ̀ bá tọ̀ ṣe bá bá rọ̀bá. Ìwọ sọ, ṣé wọ́n ló ń ju teddy bear sí mi, Wùnmí? Wùnmí, ṣé wọ́n ló ń ju teddy bear kú, teddy bear tó mú nǹkan dání sí mi lórí TikTok? Sórí ìwà tí teddy bear yẹn, èpè ló máa pa yín bó ṣe ju teddy bear yẹn wọ́n mú àlè Wùnmí yẹn. Ṣé mi ló fi teddy bear bá jà jẹ́ mú ẹ̀? Ẹ jẹ́ ká máa sọ lọ. Ibo ni mo bọ́rọ̀ mi dé?
Ṣé gbogbo yín mọ̀ pé Mohbad storyteller ni? Wòlíì ni, ṣùgbọ́n storyteller náà tún ni. Ṣé ń gbọ́? Náà kí ni mo fẹ́ fàyọ? Wùnmí sọ pé, ṣé ń gbọ́ mi? Wùnmí jẹ́ kó yé wa pé àti 10 years old lòun ti ń bá Mohbad jìyà. Abẹ́ gbọ́ mi? Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ láàárọ̀ yìí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń wò mí, ó yá, TikTok, ẹ power tap. Ẹ̀yin olóríire TikTok, ẹ power tap. Ẹ̀yin Facebook, ó yẹ love and like, á dáa fún yín. Ọwọ́ tẹ fi ń ṣe yẹn, àwọn ogun ọ̀ràn bá mi kẹ́ ọwọ́ yẹn. Owó lẹ máa fi gbà, ẹ ní fi gbókù ọmọ sí. Lẹ́tà ayọ̀ lẹ máa fi gbà. Gbogbo bí tẹ fọkàn rẹ sí, nǹkan ayọ̀ yẹn lẹ máa fi gbà lórúkọ Jésù. Lẹ́tà kan tẹ tí ń retí yẹn, phone call tẹ tí ń retí yẹn, email tẹ tí ń retí yẹn, ọ̀run á bá mi jẹ́ kẹ́ fọwọ́ yẹn gbà láàárọ̀ ẹ̀ lórúkọ Jésù. Àbí gbogbo èyí tẹ̀ ń wò mí, ẹ̀ gbọ́ ni? Wùmí sọ pé òun ti bá Mohbad jìyà láti age 10. Mohbad is a prophet and Mohbad is a storyteller. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ayé Mohbad ló fi kọrin. Wùmí, Mohbad fi bó ṣe dóko, bó ṣe ń pín ẹ̀jẹ̀ ní, bó ṣe ń gé ẹbí ìṣèré tó ń pín ẹ̀jẹ̀ nínú Marlian house, bó ṣe ń pín transformer kiri Lẹ́kí. Maria be like Marita, Marita be like Maria. Lára orin ìwà àti Mohbad nìyẹn. Ṣé Mohbad gbàgbé láti sọ fún wa pé ẹjọ́ jìṣẹ́ jìyà ni? Wo Sàláwà Àbẹ̀ní àti Kollington ń jọ sí. Wọ́n rí mi nílé aṣẹ́wó, wọ́n ń pè mí láṣẹ́wó, wọ́n ń ṣe kíníkan kìnìkan. Àmọ́ ẹ pé kékeré ni Kollington àti Àyìnlá Sàláwà ti bẹ̀rẹ̀. As a matter of fact, wo Davido, orin wo ló kọ fún Ṣíọ́mà yẹn náà? Ṣíọ́mà, Ṣíọ́mà. Lọ́wọ́ gbogbo àwọn olórin tó máa ń kọrin láyé yìí, ìtàn ìgbésí ayé wọn ló fi máa ń kọrin. Wùnmí, báwo ni Mohbad ṣe gbàgbé pé ó bá òun jìyà? Ó dẹ̀ ní ṣe oríire. Bó ṣe ń purọ́ mọ́ kú ọ̀run yẹn, àwọn òkú ọ̀run gan bínú sí ẹ ní mọ́ṣúárì. Mo gbé fúláwà lọ sórí olórí Mohbad lẹ́nu. Inú ẹ̀mí mo ti gbé lọ. Àwọn òkú ọ̀run wọ́n ń bínú sí ẹ. Olórí burúkú ọmọ, òun bá Mohbad jìyà. Olè, olè, ẹni tó fẹ́ jogún nǹkan tí ò ṣe sílẹ̀, ó lè rógún kankan jẹ, because ọmọ tó wà lọ́wọ́ ẹ, ọmọ àlè ní. Gbé ọmọ lọ fọmọ lọ. Olòṣì ọmọ àlè játijàti, olórí burúkú. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí láàárọ̀ yìí, ìjọ tẹ́ bá ti ká ìyàwó yín tó ń dókó kiri, ẹ tètè lé, because wọ́n ti sọ, obìnrin àṣànà tí ò bá pa ọkọ, tí ò bá pa ọkọ, ó máa gbọ́ ọmọ àlè wá fọ́kọ ni. Olórí burúkú ọmọ, ó fòbòdùn Mohbad, ó fóúnjẹ dùn. Olórí burúkú, oníndómì ìsọnù, oníndómì ìsọnù. Wọn ò ní pọ́ọ̀tù ọbẹ̀ ńlẹ̀, kìkìdá búrẹ́dì, kìkìdá takeaway plastic ló kúnlé wọn Lẹ́kí. Ó fóúnjẹ dùn, ó fòbòdùn. Kọ́ ṣe gbogbo DNA yẹn, kọ́ tiẹ̀ má rí traces ẹ̀jẹ̀ Mohbad. Everything was negative. Ó wá ní o fẹ́ gbélé ayé ṣe rere. Now, ṣẹlẹ̀ pé ó sọ fún wa pé òun àti Mohbad jọ jìyà ni. Ó wá arrest Prime Boy. Mo wá sọ fún yín láàárọ̀ yìí, mo rí press nǹkan tí Punch ti gbé jáde regarding àwọn bàbá Mohbad nípa Prime Boy, sorry. Nínú bẹ̀, wọ́n wá jẹ́ kó yé wa pé Wùnmí ló kọ petition kan arrest Prime Boy. Ẹ̀yin ọlọ́pàá olórí burúkú tẹ́ wà ń pàǹtì ikùn yín, àwọn oníkùn pepper soup, oníkùn tìrìtìrì, àfi kọ́ mọtí, àfi kọ́ mọtí, kọ́ jẹ pepper soup, kọ́ dóyàwó oníyàwó. Àwọn olórí burúkú ọlọ́pàá, the same petition tí Mohbad, tí Wùnmí kọ ẹni Mohbad kọ fún yín. Ẹ̀yin ọlọ́pàá, gbogbo yín sọ pọ́n gétí yín lọ.
Ẹ̀yin olórí burúkú, bẹ́ẹ̀ ṣe máa gbé gbogbo ọmọ yín sin lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ deny Mohbad ní petition tó kọ́kọ́ kọ. Wùnmí wá ń kọ petition yẹn ń sìn. Ẹ wá gbé ikùn tìrìtìrì, ikùn pepper soup ya ṣíọ́má, ẹ wá gbé yẹn sórí counter pàǹtí, ẹ wá arrest Prime Boy. Àwọn aláṣọ pípọ́n, aláṣọ dúdú bíi tàparò. Wùnmí, mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ni, ó mọ petition báyìí kọ. Mohbad ń wálé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó ń sunkún fún ẹ pé ìyà ń jẹ òun, wọ́n ní òun lára. Olórí burúkú ẹ, ìyá àgbà tó fún ẹ láṣọ funfun tó lọ tó ní kó lọ fi protect Mohbad ìgbà tó kú, ṣé ìyá àgbà kú ni? Ṣé ìyá àgbà kú ni, àbí ìyá àgbà ṣẹ̀ṣẹ̀ resurrect tí òun ti fún ẹ láṣọ yẹn gbà yẹn kó fi protect Mohbad? Tí ní African Magic bá wọn tó máa fún l'award onírọ́ lọ́dún yìí, Wùnmí ní kó gbé fún for the next 10 years. Wùnmí ní kó máa gbà award àwọn onírọ́ yẹn lọ. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí n ka petition yẹn fún yín, kí n gbé yín débẹ̀. Sorry, petition yẹn wọ́n ti kọ́, so response àwọn ti àwọn side bàbá lélẹ̀, bàbá Mohbad, lọ́ọ̀yà wọn, mi mọ̀ bóyá lọ́ọ̀yà àwọn ló kọ́, but àwọn ló gbé kíní, àwọn ní Punch represent bíbá. Ẹ jẹ́ kí n kọ́ fún yín, ẹ jẹ́ kí n kà fún yín ní sùúrù. Mo ti gbé sórí wall mi bọ̀, mo kàn fẹ́ kà, mo fẹ́ analyse ẹ̀. Wùnmí ló kọ ilé fún wọn, ó kọ petition, wọ́n sọ petition yẹn náà síbẹ̀, so màá máa analyse ẹ̀ fún yín. Ṣe tí eyín. Ó ní the family of late singer Ilerioluwa Aloba, popularly known as Mohbad, has faulted a petition said to have been filed by the deceased. Èmi ò ní pè ní deceased widow because èmi ń sọ fún yín sìn, tẹ́ ẹ bá gbà mí gbọ́ ń sìn, ẹ gbà mí gbọ́ later. Ìyẹn tí Fálànà ti ń bá wọn justice kan sọ̀rọ̀, àwọn justice tó máa tó possible kan máa ṣe case yẹn, ṣe wọn pé gbogbo wọn máa ń mọra wọn. Ó ti ń sọ fún wọn pé because Wunmi's DNA came out negative, ó ti ń sọ fún wọn pé tó bá lọ sí court láti lọ gba ẹ ti mọ lẹ́tà tó máa ń gbà yẹn láti fún Wunmi kó lọ ṣe DNA, àwọn judges yẹn wọ́n máa refuse bàbá. But Fálànà mọ consequence ẹ̀, kò front kinní yẹn. Ìtorí ẹ̀ ló ṣe sọ pé kí Wùnmí lọ, kó lọ bá àwọn ọmọ tó jáde lábẹ́ òun, kó lọ ṣe DNA ń bẹ̀. Fálànà mọ consequence, but Fálànà fẹ́ máa jà lábẹ́, ó fi àwọn lọ́ọ̀yà míì síwájú kan máa front iṣẹ́ yẹn lọ. Fálànà, ẹ̀ṣẹ̀ lójú yín tó dàbí ojú ìgbẹ́jẹ̀dí yẹn, fìlà yín tó dàbí nǹkan tí ìyá rẹ̀ mi fi ṣe kọ́mọ́ rẹ̀ mi ní ayé 1968 68. Tá bá drag yín tán, bọ́mọ yín ṣe máa ń drag federal government, bẹ́ẹ̀ la ṣe máa drag yín. Tó bá bí pọ̀n rí ìyáláyà yín dá, tí bàbá Mohbad bá lọ kóòtù ìpè kẹ fóun ní lẹ́tà kóun fi lọ ṣe DNA pẹ̀lú Wùnmí pẹ̀lú ọmọ yẹn, tó bá bí ìyáláyà jọ́ọ̀jì kan dá, àfi ká má rí fọ́tò yín, ká má mọ orúkọ yín. Tó bá bí ìyáláyà yín dá, ẹ refuse bàbá Mohbad kẹ má fún ní lẹ́tà kó lọ fi ṣe DNA. Court order, ẹ ṣe, ẹ jẹ́ kí n máa kà lọ. The family of late Ilerioluwa Aloba, popularly known as Mohbad, has faulted the petition said to have been filed by the deceased Ashana Omowunmi against Ibrahim Owodunni, also known as Prime Boy. Prime Boy, a close ally to Mohbad, was interrogated during a scheduled visit to the State Criminal Investigation Department on Tuesday, alongside Ayobami Fisayo, aka Spending. The duo had been instructed to visit the police facility every week since the commencement of the investigation into the circumstances leading to Mohbad's death. Ṣé pé lórí burúkú làwọn ọlọ́pàá yìí? Ẹ fi suspect sílẹ̀, ó rìn fandafanda lẹ́kọ̀ọ́. Àwọn tí ò tiẹ̀ sí nígbà tí Mohbad kú, àwọn tí ò sí inú ilé ẹ̀gbà tí Mohbad kú, ẹ wá arrest wọn. Ṣé lórí burúkú làwọn ọlọ́pàá yìí ni? Wọn ò mọ ibi tí Dàróṣà wà ní, àbọ̀ ò mọ ibi tàdúrà wà, àbọ̀ ò mọ ibi tí Wùnmí wà. Àwọn tó wà nínú ilé ìgbà tí Mohbad kú nìyẹn. Kí ló dé tó ń mú àwọn witness? Ẹ yẹ ká máa kà lọ. The state police public relations officer, Benjamin Hundeyin, however, confirmed that the Afro singer was delayed and questioned during Tuesday's visit over alleged, ibi tí mo ẹ máa gbọ́ lọ, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni, over alleged defamation of character and other allegations cited in the petition filed by Wunmi. Ṣé ń gbọ́? Wunmi sọ pé Prime Boy ń defame character òun. Ẹ jọ̀ọ́, character wo ni Wunmi ní? Ṣé character pé o lọ kó bọ́kùnrin láti 10 years old? Àbí character pé o gbé ọmọ àlè lọ fún Mohbad? Àbí character pé o stab Mohbad láyà? O gún Mohbad lọ́bẹ? O gbé o pé àwọn tó ẹjọ́ ń dóra yín. O pè wọ́n wọlé ẹjọ́, ẹjọ́ ṣe Mohbad léṣe, ogun lọ́bẹ. Jọ, character wo lo lórí burúkú ní? Àpọ́nlé òsì fọmọ tó ń dókó kiri, àpọ́nlé òsì fún transformer Lẹ́kì, àpọ́nlé òsì fún lórí burúkú tó gbọ́mọ àlè wá sínú ilé ọkọ. Abẹ́gbọ́, wọ́n defame character o. What character? Berekete cannot talk now because Berekete has to keep quiet. He's waiting for nǹkan tó gbé lọ sí Amẹ́ríkà. Ah, ẹ jẹ́ ká máa lo common sense wa náà. Wọ́n sọ pé 10 weeks, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dúró de 10 weeks ni. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò tí ì dá case nù. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Àṣànà sọ pé wọ́n defame character òun. Ẹ jọ, character wo làṣànà ní? Ọmọ gidi wo lọ bí ń léere? Abẹ́ ẹ̀gbọ́n mi. Ọmọ gidi wo lọ bí ń léere tó ti lọ ń sùn tọkùnrin látọmọdún 10? Ẹ wo Kiss Daniel àtìyàwó ẹ̀. Tó bá sọ pé àwọn wo ló bọ́kùnrin jìyà. Kiss Daniel, take your flowers. Ẹ wo ọmọ yẹn, kò ń ṣe Gen Z. Ẹ wo ọmọ yẹn, weaving yẹn ló máa gbé sórí. Ọmọ Ìyábọ̀ how market. Ìwọ fẹ́ o fẹ́ dó o ìtọ́wọ́ tí ń jí Kiss Daniel ìdóńgbà yẹn. Priscilla àbí Precisis àbí kí wọ́n pè yẹn. Precisis àbí kí wọ́n pè Priscilla. Àwa wí tán, wọ́n ní Kiss Daniel fẹ́ fún lórúkà. Táwa online lọ, tá pariwo mọ́ báyìí. Ó sá lọ ni. Àṣé ìyàwó Kiss Daniel ti lóyún ìbejì ńgbà no ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ bí ìbejì. Priscilla, Ọlọ́run má jẹ́ olélẹ̀ bí ìyá ìṣe lélẹ̀. Ó dìgbẹ̀yìn kó tó jẹ́ lóko àdá. Èmi ò bú ẹ o. Èmi ò bú ẹ o. Ẹ wo Kiss Daniel. Ẹ wo ọmọ yẹn bọ́kùnrin jìyà, ó wá ń jọrọ̀ lẹ́nìí. Kiss Daniel, take your flowers. Kiss Daniel, take your flowers. Kiss, Kiss, take your flowers. Mo mọ̀ pé nu tí Priscilla bá ṣe ń rí wọn, inú ò lè dùn. Ìtọ́jú ẹ̀ ló ṣe lọ gbọ́mọ gé yẹn tó fẹ́ máa fi yẹn ṣakọ sí Kiss Daniel. Ṣé Kiss Daniel rí ẹni? Kiss Daniel ti má rí ẹ, má tú wọn ká o. Èmi tiẹ̀ wà lẹ́yìn wọn, èmi nìyá ìyá ọkọ ìyá ìyàwó. Tabara ṣàdà kan tó gbóbò lọ́bẹ̀, wọ́n á sòbò ẹ̀ di sèré ni, wọ́n á do okùn ti dó yẹn, ó ti dó yẹn sí, ó ti jálẹ̀, ó yà ń gbéyàwó, ó yà fi ń jó, ó yà ń fìyàwó ẹ̀ ṣe fáàrí lójú screen. How market? Ẹ ní kọ́ fi wọ́n wọ̀nyí náà. Ìyábọ̀ sọ, ó láwọn ọmọ àwọn ló lọ ń gbégbó tí Naira Marley ń fún wọn ń gbó mu. Ẹ irú ọ̀rẹ́ wo náà ni Wùnmí fẹ́ ní? Àwọn bíi Priscilla, àwọn bíi Wùnmí, kí lẹ expect? Abẹ́ ẹ̀gbọ́n mi. Wùnmí, ó sọ pé wọ́n ń defame character ẹ̀. Àní mi ń béèrè lọ́wọ́ ẹ̀, character wo ló kù ní ayé ẹ̀? Character wo ló kù gbèsè ayé ẹ̀? When they say defamation of character, Wùnmí, ṣó o ní understanding nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ṣá? Defamation of character. Ṣó o ní understanding nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ṣá? Because your character has been defamed already. Because the world knows you killed Mohbad just because o fẹ́ gbé ọmọ àlè wá sínú ilé yẹn, o fẹ́ force ọmọ àlè mọ́ lórí. You have no character to protect, Wunmi. Your character is dented. Your character is damaged. Your character ó ń ṣe yánmọyànmọ́ lójú títí Lẹ́kí ni. Ó mọ̀ nǹkan tó ń pè ní character ni. Kí obìnrin níwà kó dẹ̀ pa òbú ẹ̀ mọ́, kó má sọ òbò di transformer kó máa pinná kiri.
Mohbad sọ kó tó kù, ó lọ́mọ tí Naira Marley gbé fóun, ó ti di transformer gbogbo Lẹ́kí ló ń pinná fún. Jọ kí wá ló kù ní character ẹ̀? When they call a woman a woman, woman is not about beauty. Woman is not about big ass. Woman is not about big boobs. Woman is what you've got upstairs. How you can keep to yourself. Bí obìnrin ṣe lè paramọ́ tí ò ní máa dókó kiri àdúgbò. Tọkùnrin kò kú kọ́bọ̀dẹ̀. That is what is called character. An example of a good character is Kiss Daniel's wife. Look at that girl. Kò ṣèdí, kò ṣọyàn. Kò máa fọ́ ọmọ orí burúkú. Ọmọ yẹn rántí ilé tó ti wá. Ọkọ ẹ̀ wá wò sùsùsùsù. Ó ní ta lòun fẹ́ lòun fídíò òun. Ó yà ń báyàwó ẹ̀ jò. The more tí ṣe máa ń rí ijó wọn yẹn, ó máa ń fún mi ń joy. Mo save ojó wọn yẹn sínú fóònù mi. Mo wá fi orúkọ nǹkan tí mo fi save ẹ̀, Joy Giver. Priscilla, how market? Olórí burúkú, ìyá ẹ̀ náà ló gbé sínú Gistlover ń gbà yìí. Priscilla ti fẹ́ marry o, Kiss Daniel ló fẹ́ fẹ́. Àwa àpapọ̀ ẹlẹ́yà dìde tí wọ́n ní. Wọ́n mú fídíò yẹn wálẹ̀ ní. Ó dín dín oṣù kan ló fi sá lọ. Ìgbà tá a máa rí ọ̀dọ̀ ọmọ ẹni ọlá géètì yẹn máa ń tọ́tẹ̀ yẹn. Ìyẹn ló yà ń gbé kiri ń sìn. À ń bá yín sọ́ọ̀sì yẹn gbọ́. À ń bá yín sọ́ọ̀sì yẹn gbọ́. Ó dìgbà yìí kó tó yó lóko àdá yín. Ọlọ́mọ ẹ̀kan sọ èdè òwú tí ìyá gbọ̀n lọ́mọ wọn. Ó jẹ́ tètè wá kọ̀ọ̀kan fi ṣàdá báyìí. Àwọn òbú yín o. Àwa advice ń bíbá ẹni o. Ẹ jẹ́ ká máa kà á lọ. The state police public relations officer, Benjamin Hundeyin, however, confirmed that the Afro singer was delayed and questioned during Tuesday's visit over alleged defamation of character and other allegations cited in a petition filed by Wunmi. Although the singer was released on Tuesday night, he returned to the SCID on Wednesday as police continued their probe. Ṣé ẹ̀ ń ráwọn olórí burúkú àwọn ọlọ́pàá yìí? Èmi náà mọ̀ ẹni ọlá yẹn gay ni. Ọkọ̀ jọ ń pretend ni. Gay lẹni ọlá yẹn. Bàbá gay lẹ èmi mọ̀ àti Yẹmi. Olóṣì ọmọ, amótè burúkú àtọ̀ sẹ́nu. Amúṣòkòtò gbogbo ṣòkòtò àhà nídìí mọ́ bí ẹpọ̀n. Ẹnu òye dán. Àwọn olóòórùn dédé. Ẹ má tètè make hay while the sunshine gbogbo yín. Opportunity tí a wà yóò ní. Òun ni gbogbo ẹ̀yin ọmọ kékèké tẹ́ ẹ nísìn. You can make a lot on social media. Kò ṣe kẹ́ máa ṣorí burúkú kiri. Ẹniọlá, come out with your full chest. Ká mọ̀ ẹ̀pọ́kùnrin ló ń dó. Ẹyẹ tàn wá. Ẹ yẹ kí n máa sọ lọ straight bullet bá bẹ Ẹniọlá, ẹ má bínú o. Ẹ̀yin fans Ẹniọlá. Ẹ má gbọ́ o. Although the singer was released on Tuesday night, àbí kò yé yín, he returned to the SCID on Wednesday as police continue their probe of allegation. Ṣé ń gbọ́? Allegation tí Wùmí tó ṣe fún Prime Boy. Àwọn police wá ń ṣe first day, second day. Èmi sọ sí pé tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe káràmásìkì mọ́ petition Mohbad ní, ó ṣeé ṣe kí Mohbad má kú. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ gbogbo yín, kò ń ṣe Wùmí nìkan lẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin ọlọ́pàá tí Mohbad kọ petition fún gan, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín. Olórí burúkú ìyàwó kan wá àgbésùn Mohbad tó gbọ́mọ àlè wá sínú ilé Mohbad, ó wá fẹjọ́ sùn pé Prime Boy tí ò ṣẹ́, Prime Boy tí ò bu, olórí burúkú ẹ̀ ló kọ́kọ́ bu Prime Boy. Òun ló sọ pé Prime Boy yẹn lébi, òun ló sọ pé lòun ní Prime Boy kọ́ máa play ọ̀rọ̀ ẹ̀ ipe ọ̀rọ̀ ẹ̀ lè favour Mohbad. Ẹ̀yin olórí burúkú ọlọ́pàá ẹ̀ gbọ́ yẹn, mo ní ṣọ́ọ̀tì géètì yìí lọ ni. Ẹ wá káràmásìkì mọ́ irọ́ tí Wùmí wá pa fún yín. Ọmọ tó sọ pé life òun wà ń danger tó jẹ́ Mohbad, ẹ káràmásìkì mọ́ rẹ̀, ẹ wá káràmásìkì mọ́ rẹ̀ Wùmí. Gbogbo yín máa ṣánkú ni. Ẹ jẹ́ ká máa kà lọ. However, the family, in a statement signed by the head of his legal team, Monisola Odumosu, on Wednesday, alleged that the petition bordered on scaring potential witness. Ẹ máa gbọ́ ọmọ Monisola yóò gbóyìnbó. Lọ́ọ̀yà bàbá àwọn ṣé bàbá gbóyìnbó. Ẹ jẹ́ ká máa kọ́ lọ. Ṣóyìnbó yẹn yé yín àbí ká dissect ẹ̀ bó tẹ̀ yẹ pé bọ́n ni máa ta fún yín? Ṣé òyìnbó yẹn yé yín àbí kí n dissect ẹ̀? Ẹ jẹ́ ká máa kà lọ. However, the family, in a statement signed by the head of his legal team, Monisola Odumosu, àwọn lọ́ọ̀yà bàbá nìyẹn, On Wednesday alleged that the petition bordered on scaring potential witness in the unfolding investigation inquiry at the coroner court. Ṣé ń gbọ́ nǹkan tó sọ mọ́ ẹ̀yẹ yín? Wùnmí mọ̀ọ́mọ̀ lọ kọ petition láti scare Prime Boy so that, because we are coroner ṣì ń padà bọ̀, so that tí coroner bá dé, Prime Boy ò ní lè sọ̀rọ̀. Wọ́n fẹ́ kó láyà jẹ ẹ̀ níjọ ṣí oríire. Wùnmí, mo gbẹ́ pọ́n ló tún ti ń dó sergeant kan ní pàǹtí nsìn. Wọ́n ló tún ti ń dó sergeant kan ní pàǹtí. Ṣọlá ẹni tó ń dó lọ́wọ́lọ́wọ́, mo máa gbé fọ́tò ẹ̀ wá very soon. Binoculars mi ó ti dé létí, ó ti dé létí. Bella Shmurda òwìwí, ó ti délé tó gbà fún ẹ ní Lẹ́kì. Binoculars mi, satellite mi ti débẹ̀. Ẹni tó ń dó lọ́wọ́lọ́wọ́, ẹni tó ń dó lọ́wọ́lọ́wọ́, mo ń bọ̀, máa gbé fọ́tò ẹ̀ wá. Mo yìí ń ṣe, mo yìí ní kọ́ bá mi capture ibi tó ti capture yẹn, kò ojú yẹn wọ̀n dáadáa. Mi ìdẹ̀fẹ́ máa gbé ojú wá, kójú máa lọ jojú bàbá Mohbad, kó máa lọ jojú Prime Boy ojú. Then good capture, mo ní kọ́ capture fún mi. Binoculars mi ó ti dé Lẹ́kì. Wúnmi, máa gbé ẹni tó ń dún ẹ̀ ń sìn jáde, because olórí burúkú ẹ̀, o lè do anybody láti fi ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Nǹkan tó mú àwọn ọlọ́pàá ìtàn kára tó káràmásìkì mọ́ ọ̀rọ̀ ẹ, bí wọn náà ṣe káràmásìkì mọ́kó tó káràmásìkì mọ́ ọ̀rọ̀ ẹ. Wọ́n ti yẹ pátá ẹ, wọ́n ti yẹ pátá ẹ lẹ́yìn káńtà, àbí wọ́n ti yẹ pátá ẹ dádúbúlẹ̀ sí dí òkè. Atúntò lọ gbóyún fún yẹn náà sìn, atúnìyẹn ló lóyún. Ọmọ àlè, ó kú wà confused. Ìgbà tó fún ẹ ní ìgbà tó fún ẹ result, wà confused because o tẹ̀lé sọ pé ẹni tó lóyún ni. I am telling you this for free now. Wùnmí ò lè sọ pé ẹni tó lóyún ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́yìn, ẹ pò bóyín mọ́ o. Ìṣekúṣe ò dáa o. Ìṣekúṣe máa ń lẹ́yìn gidi gan ni. I'm telling you for free now. Ọ̀rọ̀ mi lè hot láàárọ̀ yìí, ó máa ń lẹ́yìn o. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Ẹ jẹ́ kí n máa kà lọ. Mohbad's family also noted that Facebook ẹ love and like, TikTok ẹ power type ni. Ṣé mo ti bí yín nú ni? Ṣé mo ti bí yín nú ni? TikTok, Facebook ẹ like ni. Ṣé mo bú ẹ tẹ like ni? O ṣẹ́ni ọlá, èyí tó máa ṣẹnu dídọ́ bẹ́ẹ̀ tó jẹ dòdò, tó ṣẹ̀ṣẹ̀ jẹ dòdò àtẹ̀yìn yẹn, á wá wọ ṣòkòtò, ṣòkòtò yẹn ò ní kòkè, kò ní kọ̀sàlẹ̀, á wá tírín, á wá fún pamọ́ lóko. Ẹ jẹ́ àmà sọ̀rọ̀. Mohbad's family also noted that Prime Boy was released from the SCID following the interview of his legal team. Ṣé ń gbọ́? Ah, ṣé ń gbọ́? Pretty Bimo yẹn náà ṣáà ń tán mi. Ó ní, "I love your voice and the way you sing so sweet. Ah, justice for my voice." The statement read, "It has come to our notice that Wunmi Cynthia Aloba has petitioned the police alleging that Prime Boy and four others person," ẹ máa gbọ́ o, ó ní Prime Boy and four other person were cyberbullying and threatening her. Ṣé ń gbọ́? Were cyberbullying and threatening to her life and her son Liam Aloba, amongst other allegations. Àbólórí burúkú làwọn ọlọ́pàá ẹ̀. Ibo ni Prime Boy ti threaten Wùnmí àti Liam? Wùnmí, olórí burúkú ni ẹ. Tán bá bí ìyá láìyá ẹ̀dá, mú result ẹ jáde. Result DNA ẹ mú jáde. Orúkọ tó fi ṣe DNA yẹn, máa fún yín láàárọ̀ yìí. Máa fún yín lórúkọ yẹn. Kí Lagoon Hospital wá sọ pé wọ́n ṣe DNA pẹ̀lú orúkọ yẹn bẹ̀, káyé wọn wá bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀yin olórí burúkú dédé, ẹ̀yin aláyé bàjẹ́. Wùnmí, mo challenge ẹsẹ̀, bọ́ síta kó sọ fún mi pé ò lọ síbẹ̀, ó ṣe DNA. Kíkú pàyà láyà ẹ̀, olóṣì. Ṣégé tó jẹ́ kó máa sá nìyẹn, àbẹ̀rẹ̀ pé DNA tó wà lọ́wọ́ ẹ̀. Olóbùkún ọmọ. Ẹ jẹ́ kí n máa kà lọ. Abẹ́ẹ̀gbọ́, ó ní Prime Boy àtàwọn mẹ́rin, bí èmi àti Sister Tọ́lání àti Sister Tẹ́ni gan wà ní àwọn mẹ́rin yẹn. Ó ní Prime Boy àtàwọn mẹ́rin kan, wọ́n bully ọmọ òun. Wùnmí, jẹ́ fún example kan sìn, jẹ́ ká jẹ́ kí nǹkan kan yéra wa. Wùnmí, Why we are coming for you, let me explain it to you this morning. Ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, o ti nọ́ọ̀sì ọmọ yẹn, o ti rán lọ sí school, o ti tọ́jú ẹ̀. Ọmọ yẹn máa bá rí Wùnmí, ìwọ mò ń bá wí sí yìí o, ẹ bá máa love and like Wùnmí. Liam ọwọ́ ẹ̀ yẹn, ó wá dàgbà, ó wá marry, àbí kò yẹ? Ìyàwó ẹ̀ wá pè ẹ̀ ǹjọ́ kó wá ní ọmọ yẹn ti kú. Ó wá pè ìyàwó ẹ̀ pé kí ló pa ọmọ yẹn? Ọmọ yẹn ò wá sọ fún ẹ̀ nǹkan tó pa ọmọ yẹn. Wùnmí, báwo ló ṣe máa feel? Bó ṣe ń ṣẹlẹ̀ sí bàbá Mohbad ń sìn, bó ṣe ń ṣẹlẹ̀ gangan ni àtàwọn Afẹ́nifẹ́re. Mo sọ fún ẹ̀ sí, thank God, ó ní ọmọ lọ́wọ́, ó bí ọmọ, ó dàgbà, ó fẹ́yàwó, ó wà ń lẹ́njọ́ kan àṣàbíyamọ. Ó wá pè ẹ́, wọ́n sọ pé ọmọ ẹ kú. Ó wá níta ló wà ń bẹ̀ gbà tó kú, kí ló pa? Ó wá sọ fún ẹ pé ìyàwó ẹ wà ń bẹ̀. Kódà gan, wọ́n ti pa àwọn àáfàá, wọ́n ti ṣe embalmment fún Wùnmí. Kí ló máa ṣe? Olórí burúkú ẹ, ìwọ ràgà bó tiẹ̀, ṣùgbọ́n lè pa tèèyàn kan. He who kill by the sword will die by the sword. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká máa kà lọ. As a result of the police detained Prime Boy at their Panti office in Lagos and released him on Tuesday evening at about 8 p.m. local time. The legal team was led by Emmanuel Oroko Esquire. Prime Boy and Spending were at Panti Police Station earlier in the morning to fulfill part of the condition of their administrative bail, which is that they must report to the homicide section of Panti Police Station every week. We are the strong opinion that the police can only help to get justice in the matter relating to who killed Ilerioluwa by vetting spurious petition that border on scaring potential witness. Exactly. Kí ló dé tẹ̀ ń scare witness? Meanwhile, Mohbad's father, Joseph Aloba, had filed an application in January at the Coroner Court sitting in the Ikorodu area of the state, seeking to call more witnesses in the bid to unravel the cause of his son's death. The witnesses requested to testify before the court, including Prime Boy, Spending, Boluwatife Adeyemo, aka Darosha, all of whom were alleged to have been with the deceased at the material time. Mohbad died on September 12 at the age of 27, with circumstances surrounding his death sparking controversies on social media. Being a former record label signing of Marlian Records, owned by Naira Marley, Mohbad left the label in February 2022. The State Police Command had on September 18, 2023, inaugurated 13-man special investigation team to probe the death. Ibo làwọn 13 men yẹn wà? Ṣọ́ ti kú ni. The body of Mohbad was on September 21st, 2023, exhumed for autopsy to unravel the cause of his death. Hundeyin had tweeted in September 2020 that an autopsy has been concluded and the police were waiting for the results. Meanwhile, Aloba in November 2023 had stated that nobody should collect his son's body for burial without the authorization. In an interview with Punch Metro in December 2023, Hundeyin reiterated that the command had not received the report of the autopsy. Ṣé ń gbọ́rọ̀ tó ń pa? When contacted, Wunmi's lawyer, Taiwo Olawanle, ṣé ń gbọ́? Falana ni direct solicitor Wunmi, but Falana ó mọ a lot of consequence tó wà lára case yẹn. Àwa máa direct Wunmi sáwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún wọn sí ní chamber o, àwọn tó kúrò lábẹ́ chamber. Ṣẹgbẹ́ tó pé Wunmi's lawyer ń sìn, Taiwo Ọláwálé, declined to speak on the matter. Olórí burúkú máa decline náà ni. Ìgbà tó yẹ pé Wunmi tún ti, àbí Wunmi ṣó tún ti gbọ́bọ̀ fún bàbá Fálànà? Ṣé bàbá Fálànà tún ti ń dún ẹni? Fáǹsì, ìyá fáǹsì ò máa gbádùn. Bó ṣe tírín tọ́gẹ ló kọ̀ tí tọ́ páàmù rìn tó bá mú ẹ, òbò tó máa dó mọ́ láyé ẹ nìyẹn. When contacted, Wunmi's lawyer, Taiwo Olawanle, declined to speak on the matter. He said the matter is pending before a coroner inquest, which is a court. We don't want to comment on it. Ẹ lè comment. Ẹ lè comment. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, ẹ̀yin olóríire tẹ́ ń wò mí, mo ń ka comment yín. Bó tẹ̀ jẹ́ pé mi rí gbogbo ẹ̀ka. Ẹ jọ, ṣé nílùú tó lọ́ba tó níjòyè, Ṣé gbogbo nǹkan tí Wùnmí ń ṣe ṣódà? Okay, wọ́n ní Táíwò Ọláwálé works in Falana Chambers. Okay, ṣé nǹkan tí Wùnmí ń ṣe yìí, Wùnmí, mú result ọwọ́ ẹ̀ síta. Wàláì tàláì, result yẹn mo bá ti mú fún yín, but gbogbo yín mọ̀, there is something called law and there is something called confidentiality. Ṣó ti yé yín? Àwọn nǹkan kan wà, they are wọ́n wà confidentiality. Wọn lè fún mi níbẹ̀ yẹn náà, ẹ gbàgbé, wọn lè fún mi. Ṣó ti yé yín? Because nǹkan ní nǹkan ni, èmi kọ́ ni mo ní nǹkan tó bá ti mú mi gbé síta tí mo paste ẹ̀, àbí kò yé yín? One, ó máa gbaṣẹ́ lọ́wọ́ wọn. Many of àwọn tó ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, ó máa gbaṣẹ́ lọ́wọ́ wọn, àbí kò yé yín? Èmi gan dẹ̀ mọ lọ, èmi gan ò ní gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn kí wá paste ẹ̀ sórí wall mi. I will never do it. But I'm telling you for free now, Wunmi had a secret DNA done and everything about that DNA is negative. Ṣé ń gbọ́ mi? Gbogbo nǹkan nípa DNA yẹn ló wà negative. Wọn ò rí traces sí. Yes, it is private and confidential. Thank you. So things like that, I cannot collect it. Ẹni yẹn ò tiẹ̀ ní fún mi náà anyway. Ẹ má worry, wọn ò ní fún mi. Because tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá bọ́ síta, gbogbo àwọn tó wà níbi iṣẹ́ yẹn, tó wà ní section yẹn, wọ́n lè mú wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá gan. Èmi náà dẹ̀ mọ̀ lọ. Àwọn nǹkan tó wà private and confidential bẹ́ẹ̀ yẹn, you cannot paste it on social media. You can't. Àbí kò yé yín? Náà ẹ jẹ́ kí n sọ chamber tí Wùnmí ti lọ. Chamber tí Wùnmí ti tó lọ, tó lọ gba swab ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n fún yín. Ẹ jẹ́ kí chamber yẹn wá jáde, kán sọ pé mo parọ́. Ṣé ń gbọ́ mi? Ṣé ti ready? Mo fẹ́ sọ chamber tí Wùnmí ti lọ, tó ti lọ ṣe kinní yẹn, because wọ́n sọ pé mò ń parọ́. Wọ́n ní mò ń parọ́. Ẹ máa ṣí èrè láyé yín o. Exactly, Sister Deborah, because it was done secretly, I cannot put it out there. Tó bá ti jẹ́ pé ó ti wà ní public domain, but gbogbo yín, mo sọ fún yín láàárọ̀ yìí, ẹ fi sí ọwọ́ òsì yín. Any DNA tí Wùnmí bá bú bọ́ta pé ó positive, kó bọ́ta, kó jẹ́ kí bàbá lọ ṣe tiwọn, kó mú sample lára Mohbad kó lọ ṣe. Àbí kò yé yín? Exactly, Sister Yemi, it is confidential. I know, I know. Ṣebí iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. You cannot put confidential things out there. Never. Wọn tiẹ̀ mú fún mi náà, wọn lè mú fún mi because kò ń ṣe bẹ̀ gangan ló ti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. Binoculars mi ṣe mọ̀ pé ó lọ káàkiri ayé. So wọn lè mú fún mi, ẹ gbàgbé ẹ̀. But èmi sọ fún yín for free lẹ́nìí. Ẹ mú sí ọwọ́ òsì yín. Tí Wùnmí bá gbé any result jáde tó bá sọ fún yín pé negative ni, ẹni kó tẹ̀lé bàbá Mohbad kan lọ ṣe ń bò míì. Wùnmí, Wùnmí, mo ti fẹ́ sọ̀rọ̀ jù. Binoculars mi tún ti ń tẹ̀lé ẹ o. Màá tún gbé nǹkan kan wá very soon. Wùnmí, binoculars mi, satellite mi, ẹ̀yìn ẹ ló wà báyìí. Mo tún ti ń ṣe research lórí yẹn. Màá tún gbé wá sórí ìkànnì very soon. Wùnmí, àlọ́ ní nísinmi. Tí Mohbad bá ṣe ń hunt ẹ, lèmi náà ṣe máa máa hunt ẹ. Ẹ jẹ́ kí n fún yín lórúkọ chamber yìí. Tí tó bá tún wá bọ̀tà, tó bá ní mò ń parọ́ chamber, màá kúkú wá gbé orúkọ tó fi ṣe autopsy yẹn síta. Ká kúkú wá fa gbogbo ẹ̀já, ká wá lọ sọ́sítù yẹn, kán bá wa wo date. Ó kàn ẹ́ pé onírọ́ ni gbogbo wọn ni. Kán bá wa wo date, time, I will give them everything. Kán check ẹ pẹ̀lú orúkọ yẹn, kán wá sọ fún mi pé kò sí, wọn wá ṣe DNA níbẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní orúkọ chamber yẹn.
The chamber is called Salau Akingbolu and Co. Salau Akingbolu and Co. That is the name of the chamber. And the address of the chamber is number 23, Alhaja Kofoworola Crescent, off Obafemi Awolowo Way, Ikeja. Ṣé ti gbọ́ mi? Mo tún ti fún yín l'assignment. Ibi tí Wùnmí ti ṣe chamber tó lọ nìyẹn, tó ti gba ètò ẹ̀. Àbí kò yé yín? The chamber is Salau. Ṣàmì pé mo mú gbogbo ẹ̀, mo mú wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Wùnmí, tó o bá pe àwọn olórí burúkú tó wá ń fi rọ́ọ̀bù òótọ́ mọ́lẹ̀, tó o bá call them to order, àsìkò ẹ ti tó láti ṣe ẹ̀sìn àgbáyé. The more they are coming to lie, the more tó wá ń parọ́ lórí òótọ́ tèmi ń sọ pé DNA negative, ó ṣe DNA, the more lọ́ fẹ́ máa kó bá ẹ, because the more ni màá máa bọ́ta gbé òótọ́ síta. Ṣọlá pé mi ìdákọ̀ chamber ìlànà, ṣọlá pé mi ìdákọ̀ ẹ̀ tún a sọ fún ọkọ máa sọ pé mò ń parọ́ lọ. Ó máa push mi dára ògiri, ó máa push mi dára ògiri. Má dẹ̀ sọ fún ẹ pé nǹkan tí owó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Sórí result yẹn gan, kò sẹ́ni tí ò ní price. Tó bá push mi, mo fẹ́ kó fọwọ́ rẹ̀ gbé jáde ni, ṣùgbọ́n tó bá push mi bí ṣe sọ pé mo ò lè gbá ẹ̀, owó ló máa jẹ. God bless you, Sister Yemisi. Sister Yemisi sọ pé, "I know that chamber, it is upstairs." Kí ni mo sọ ọjọ́ tí mo kọ́kọ́ ṣe show? Mo ní wọ́n gòkè lọ. Àbẹ́ ìrántí? Ẹ lọ tún show yẹn wò. Òkè ní show. Olórí búkú ló máa sọ pé lẹ́yìn òun ti kú. Ṣé gbogbo yín rántí ọjọ́ tí mo kọ́kọ́ ṣe show? Mo ní bá ṣe dé, wọ́n gòkè lọ. Satellite mi ti rí gbogbo wọn bó ṣe bọ́lẹ̀ inú Uber. Wunmi, how market? Ẹni tó ń sọ̀rọ̀ yìí, mi ìbá sọ̀rọ̀ rí o. Orí íńtánẹ́ẹ̀tì mo kàn ti mọ̀ mọ́. She's just my big sister, big supporter látàyè ayé Noah. Mi ìbá wọn sọ̀rọ̀ rí láyé mi o, but she's commenting now pé àwọn ọmọ chamber yẹn. Ọlábísí, God bless you. Ṣé gbogbo yín rántí? Bless, ṣé rántí tí mo sọ pé ó gun òkè? Ṣé rántí? Mi ìdẹ̀ tí ìgbé chamber báyìí ẹ̀dẹ̀ wọ́n sìn. Àǹtí MC confirm only, "I know that chamber, it is upstairs, it is on the top floor." Ṣé ti rí? Wùnmí, the more your olórí burúkú, olórí burúkú apọkọjáyé group, the more they want to debunk the truth, the more I will come big for you on this DNA. Ṣé o mọ̀ pé mo ti sọ̀rọ̀ DNA láti ìjẹta? Mo ti súnmọ́ bí omi, but ẹ̀ ń dá mi padà. Wùnmí, àbí kò yẹ yín? Wùnmí, ṣé o mọ̀ pé mo ti sọ, mo ti sún, because mo fẹ́ sọ́jú yẹn lọ, mo ò fẹ́ sọ́jú yẹn lọ. Wùnmí, mo fẹ́ kí wọ́n bọ́ta wá ṣe ìtókù ni, but the more táwọn olórí burúkú apọkọjáyé ẹ, apọkọjáyé group, the more tó fẹ́ máa debunk òótọ́, tó fẹ́ máa mislead àwọn followers, àwọn Nigerians, àwọn gullible ones ni o, because àwọn olóríire ló ń wo àwa táwa justice. Àwọn olórí burúkú tó lálùbáríkà látàárọ̀ dálẹ́, àwọn ló ń wo ẹ̀yin. Ẹ̀dẹ̀ lọ wo ìran gbogbo àwọn tó ń wò wọ́n yẹn. Èyí tó gbọ́mọ bà fọ́ṣun wà nù wọn. Mo ti sọ, gbogbo ẹ̀yin ọkùnrin, gbogbo obìnrin tẹ́ bá ti rí náwọn tó ń support Wùnmí, ẹ lọ ṣe DNA ọmọ yín. Àbẹ́ gbọ́ mi, Wùnmí, mò ń sọ fún ẹ lénìí sẹ́, the more tẹ́ bá debunk nǹkan tí mò ń sọ yìí, the more ni bá tún jáde. Mi ní dárúkọ ẹni tó orúkọ tó fi ṣe o, mo fi yẹn bù ẹ́ láṣìírí. I'm warning you for the last time. The more those bastards, the more they come out to láti fi rọ́bù òótọ́, tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà mú òótọ́, òótọ́ tó irọ́ tó pápápá tẹ́ fi pa Mohbad, ó tún pa á tọ́. Ó sọ pé òmò ẹ̀pọ́n fẹ́ sin Mohbad, olórí social media ló ti rí. Ó dẹ̀ débi tó ti fẹ́ sin Mohbad within 10 minutes. Mo wá béèrè lọ́wọ́ ẹ, ṣé helicopter ló gbé dé Kòròdú ni àbí private jet? Ṣé ń gbọ́? Ṣe yí pé mo ti sọ́sìn only the chamber is affiliated with Falana. Kí ni mo sọ́njọ́ tí mo sọ̀rọ̀? Mo ní Falana ló ní kó lọ síbẹ̀.
Kó lọ ṣe DNA yẹn. Mo ń sọ fún yín sẹ́, tí n bá wà lẹ́kọ̀ọ́, àṣírí wọn, gbogbo nǹkan táwọn ọlọ́pàá ò lè ṣe, màá ti bá wọn ṣe. I swear with my living God. Eléyìí ò ń sọ̀rọ̀ ẹnu, eléyìí ò ń sọ̀rọ̀ ẹnu. Tí n bá wà lẹ́kọ̀ọ́, iṣẹ́ táwọn ọlọ́pàá yẹn ò lè ṣe, màá ti bá wọn ṣe. Wà láìtàláì, màá ti bá wọn ṣe. Wùnmí, the more táwọn olórí burúkú gúùpù ẹ tó bá ti sọ pé mò ń parọ́, jẹ́ kọ́kọ́ bọ́ta kó tún ṣe ṣó ẹ̀ kan sí. Màá lé láńbébí láńbébí ẹ̀sìn ẹ̀, màá lé sórí igbá fún ẹni. Wọ́n sọ kò pa ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àbó lórí burúkú ni ẹni. Ṣòro bí mò ń bẹ̀ ṣeré ni. Mo rọra sọ̀rọ̀ lánàá, kàkà kó wọ́ọ̀kẹ́wé kó máa wò ó ń tiẹ̀. Ẹ wá ń bọ̀tà, ẹ sọ pé ẹ̀ ń pè wọ́n ní olórí burúkú ẹlẹ́jẹ̀ Ọlábànjí aláyé bàjẹ́, ẹni tó jẹ́ pé working corpse ni, àtòun àtọkọ ẹ̀, wọ́n wà láyé bí aláìsí ni. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn ló ń gbà ṣe wọ́n ṣe. Wọ́n bá rán ọmọ lọ léèwé ni, wọ́n bá sanwó ilé ni, wọ́n bá network 20,000 ṣọ́ọ̀bù pàrágẹ̀, wọ́n bá sọ ni. Olórí burúkú náà sọ pé òun ń pe Lagoon Hospital. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Mo tún lọ, mo tún gbé fún yín lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ lọ Google ẹ̀, hospitals that do DNA in Ìkẹjà, Awolowo Way. Ó gbé hospital, over 10 hospitals ló gbé jáde. Wọ́n lé mi ń parọ́. Wùnmí, the more they come out to lie to people, just shut up. Ẹ lọ mú topic mi. Ṣùgbọ́n tá a bá débẹ̀, ìwọ ló máa mọ́ kíní yẹn jáde fúnra rẹ̀. Ṣé mo tún parọ́ chamber ń sìn? Ṣé mo tún parọ́? Ká wá lọ sádùúgbò yẹn, kí n lọ pa àwọn èèyàn jáde, kó sọ fún ẹ, kó sọ bí àwọn ò rí ẹ lọ́ndì 24th. Wọn ò rí ẹ ládùúgbò yẹn, kó bọ́lẹ̀, ìwà àtìyá Mohbad. Wọn ò rí ẹ tẹ gbé Liam dání tí wọ́n múra bí ẹlẹ́yà. Jẹ́ ká lọ sádùúgbò yẹn. Ọmọ àlè játijàti. Ṣé wọ́n pé mo bọ̀ ẹ́ láṣìírí tẹ́lẹ̀? Ṣé wọ́n pé mo máa ń lọ síbẹ̀ yẹn? Ṣé wọ́n pé mo máa ń lọ síbẹ̀ yẹn gan? Gbogbo wo àwọn èèyàn máa lọ dúró síbẹ̀ díẹ̀ ń sìn. Àfi kó ya change chamber. Fálànà dẹ̀ ní chamber káàkiri, a tún ní kọ́ lọ síbòmíì. Wo binoculars mi, ó ń tẹ̀lé ẹ kiri ni. Kámẹ́rà mi wà lára ẹ̀ gan, ara ẹ̀ ní kámẹ́rà mi wà. Ẹni tó ń dó lọ́wọ́lọ́wọ́, máa gbé wá, máa gbé fọ́tò yẹn wá very soon. Ẹni tó ń dó lọ́wọ́lọ́wọ́, máa gbé fọ́tò yẹn wá very soon. Ṣe ti kọ́ àbí kí n tún pè? Ẹ jẹ́ n tún pè fún yín fẹ́yìn tẹ́ fẹ́ kọ́ sílẹ̀. Salau Akingbolu and Co. Òun ló kọ ṣe ń gbà yẹn. Salau Akingbolu and Co. And the number of the chamber is number 23, Alhaja Kofoworola Crescent, off Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way, Ìkẹjà, Lagos, Nigeria. Ṣé ti gbọ́ mi? Wùnmí, tó bá ṣú ọ̀fun ẹ̀ bọ́ta, ṣáná sí kámẹ́rà, kó sọ pé rọ́mù ń pa. Àbí kó lọ grant interview pẹ̀lú àwọn supporter ẹ̀, kó sọ pé rọ́mù ń pa. Kí n wá da gbogbo ẹ̀ sí gbòòrò ayé, kí n lé sórí igbá bí ẹ̀pà sísè, kọ́ wá máa bú ẹ jẹ. Olóṣì ọmọ, ọkàn ò ní balẹ̀. Bó ṣe jẹ́ kọ́kàn gbogbo àwa Nigerians tá à ń fi òótọ́ tó ṣe jẹ́ kọ́kàn wa balẹ̀, ọkàn ò ní balẹ̀, ò ní gbélé ayé ṣe ohun rere, ò ní ṣa nǹkan tó dájẹ́. Mo ti sọ fún ẹ, mistake tẹ̀ ṣe láyé ni pé ẹ bá ti má jẹ́ kí n dá sí i. Ó dẹ̀ try hard náà, gbogbo àwọn olórí burúkú supporter ẹ try oríṣiríṣi ọ̀nà, ẹ ṣe pé ẹ bully, ẹ lọ bọ́lọ́pàá charge and bail ní bíbá tó yẹ pé gbogbo owó immigration àwọn èèyàn ló ti gbà tán, ló ti sá lọ. Ìyẹn tí ò ní good record, Malik and Co tó wà ní Russian, ẹ lọ báyẹn náà, ẹni kó kọ lẹ́tà kí n dá. Àní ó dẹ̀ dùn mí tí mo fi lẹ́tà yẹn wọ̀n ni o. Àní yẹn bá kọ lọ́ọ̀yà yẹn bá send lẹ́tà ní Manchester ń bí, ó ní kémi lọ apologize, then kémi má sọ̀rọ̀ mọ́, kí n lọ yọ gbogbo nǹkan tí mo kọ. Ìsìnkú ẹ̀ ò ní ṣoríire. Mo sọ fún, mo lọ sí email address wọn, mo reply ẹ̀, mo ní kú pa ẹ́, ìwọ lórí burúkú, bloody olórí burúkú yìí. Kò yá kọ lẹ́tà mọ́, ó ti ẹ jẹ́ lọ gba refund, ẹ jẹ́ lọ gba refund. Èmi tẹ́ bá lè máa mẹ́ni ọ̀la lè máa mú máa sọ kinní kan, àyàfi tí n bá sí lórí òótọ́.
Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé lórí òótọ́ ni mo wà lórí justice for Mohbad, ẹ gbàgbé èyí tó kù. Tẹ bá ní ẹ máa mẹ́ni ọ̀la lẹ máa mú ọ̀la òdẹ ń tán ọ̀la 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 ọ̀la, ibẹ̀ lẹ máa dàgbà sí, tẹ máa kú sí, ẹ̀yin olórí burúkú. Ẹ̀rí bọ́lọ̀ ṣe ń bá mi tú yín ká mi tẹ́ ti ń dáná ọ̀rọ̀ ni ògbúlùtù ni ó máa jù sáàrin yín ni ẹ máa túká ni. Tẹ bá tún ti sinmi díẹ̀, máa tún wo pum, máa rán àrá ọ̀run, máa tún rán sínú ayé yín, ẹ tún túká. Ojú lásán lè rò bẹ́ẹ̀ fi ń jà ní. Ọlọ́run mi tó ń ṣe bí òkúrò ń jàrò àdàbí tí n bá mú nǹkan mọ́ nǹkan àdàbí orí Altar of Fire àti Midnight Prayer, orí Altar of Fire Pastor Jerry àti Midnight Prayer Paul Eneche, àwọn ni ohun àmúṣagbára mi. If it's sure for now, go there, go and pray. Bẹ́ẹ̀ mi náà ṣe pray now. Ògúlùtúkọ́ tún máa wà ní yín láìpẹ́. Ẹ tútù àṣírí ara yín, ẹ̀yin wèrè. Èmi lẹ ẹ nọkẹ́ tó rà ní, ẹ nọkẹ́ tó rà ní. Wọ́n sọ fún yín ni tẹ́ ẹ bá bá tọ̀ ẹ bá rọ̀bá ni. Ẹ tí gbogbo ayé sọ má súnmọ́ ànáwọn tí yẹn fún lóyún, àwọn tó fẹ́ ìyẹn pásítọ̀ tèmi àti ẹ̀jọ̀jà ń sọ sí àwọn ẹni tó bímọ fún. Ó dídí pè mí láti Amẹ́ríkà, ó ń sunkún ni, ó ní, "BJ, please, you cannot stand this man, you cannot fight him, he's evil, he's devilish, he will go to any length to finish you." Mo ní no, so far I'm on the truth, tí mo wà lórí òótọ́, is going down. Àfi tí ò bá ṣàwọn nǹkan tí mo ló ṣe yẹn. Ṣe gbúrò ẹ̀ mọ́ lẹ́ni? Ṣe gbúrò ẹ̀ mọ́? Ẹ gbàgbé. Èmi ò ń bully èèyàn, mi ń bully èèyàn, mi ń dá sí nǹkan tí ó kàn mí. Tí n bá rí pọ́n fẹ́ cheat èèyàn ni máa ń dá sí. Ṣé ń gbọ́ mi? Wọn tí bá rí pọ́n fẹ́ cheat èèyàn ni máa ṣẹ̀dẹ̀ rí. Tí mo bá di mo kọ́kọ́ dá sí because ìgbà tó sọ pé wọ́n ti sín, mo fi pé Muslim ni wọ́n, so mo kàn tiẹ̀ dá sí. Tẹ́ bá lọ wò bẹ̀rẹ̀ kí ni Mohbad, bíyà 3-4 days after ni mo wá dá sí. Ìgbà tó bọ́ta, ìgbà tó, sorry, ìgbà tó ṣe interview fún bàbá, ṣẹ̀mẹ̀ pé wọ́n sín ìjọ tó sí yẹn tí bàbá Mohbad fi wà ní corner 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 àbìkan, ṣe rántí tó fi lọ ẹ love and like money? Ṣe rántí bàbá wà corner àbìkan? Ṣe rántí? Ṣe ń gbọ́ mi? Bàbá wà corner àbìkan, wọ́n wá lọ interview wọn. Bàbá ló wá sọ pé Christian làwọn. Facebook ṣàwà lórí kinní ni Facebook mi rí comment yín o. Kí ló ṣẹlẹ̀? Ẹ hold on TikTok, ẹ hold on TikTok. TikTok, ẹ hold on o. Kí ló ṣẹlẹ̀? Facebook ṣáà sí lórí íńtánẹ́ẹ̀tì wọn ni à sí lórí kíní mọ́. Ṣé kí n wálẹ̀ Facebook? Ṣé kí n drop? Ah, kíní wà lórí kíní náà. Facebook, TikTok, ẹ hold on, ẹ má bínú o. Mi rí Facebook ni o. I can't see anything. Mo mọ nǹkan tó ń ṣe fóònù mi gan bí. Ń bọ̀. Facebook, can you comment? If you are not commenting, I will end the thing and I'll stay on TikTok. Facebook, kọ́ mo fẹ́ máa sọ̀rọ̀ kí kódà kẹ́ má sí bẹ́ẹ̀. Mi ìdẹ̀mẹ́ tí máa pè sí mi mẹ́ tó ń wò mí tí mo lè pè pé ṣó wà ń bẹ̀, ṣé mo ìwà ń bẹ̀. Mi tí mo lè pè ṣó wà ń bẹ̀. Facebook, just comment. I need your comment, Facebook. Are we still online? They are flagging Facebook. Facebook, wọ́n ti ó dàbá sí lórí line mọ́. À sí lórí line mọ́. À sí lórí line mọ́. Ń bọ̀. Okay, wọ́n ti ń pè mí. Mo wà online àbí? Okay, thank you. Okay ma, ẹ ṣé. Ẹ ṣé ẹ̀yin tẹ́ pè mí yẹn, mo ò rí yín mọ́ ní gbogbo ẹ̀ sis. Ẹ má bínú TikTok. Okay, ẹ ṣé, ẹ ṣé ẹ̀yin tẹ́ tẹ̀sí mi àwọn tèmi. Thank you, ẹ ṣé.
Ṣé nǹkan tí mo sọ yé gbogbo yín? Ṣé mo pé mi kọ́kọ́ dá sí three ìjọ tó sí Mohbad gangan? Ṣé mo ìgbà tẹ́mi kọ́ gbọ́ pé Mohbad kú, mo kọ̀ pé ọmọ kékeré, kí ló pa? Ṣé mo wọ́n kọ́kọ́ sọ pé tí ló pa? Èmi náà jókòó, bó tiẹ̀ jẹ́ pé mo wọ́n mo ti rí ìyàwó mi. Aṣọ mi máa send ẹ̀ sí, mo ti rí. Ẹ ti bínú sí mi. Ọmọ olóòkú, all road leads to Manchester in August. Ẹ ṣe mà náà. Ṣe ń gbọ́ mi? Ṣe é pé mi ò tètè dá sí because mo kàn wo ìgbà tí mo gbọ́ pé ó kú, èmi ò mọ Mohbad. So èmi kàn wo pé ọmọ tó kékeré tó tún kú, iṣẹ́ rẹ pé wọ́n dẹ̀ sọ pé etí ló pa. Ṣe rántí wọ́n sọ pé etí ló pa? Ṣé gbogbo yín rántí wọ́n sọ pé etí ló pa? Mo kàn wò pé mo wá jókòó síbi kọ́nà mi ń jọ yẹn, mo ní ṣé tí máa ń pààyàn ni? Mo kàn dé yá ń wò ń tèmi pé kí ni ò lè ṣẹlẹ̀ Nàìjíríà. Mo dẹ̀ dákẹ́. Ṣé gbogbo yín rántí pé mi ì dá sí, mi ì dá sí because mo kàn wò pé ó ti kú nìyẹn. Not until ìgbà tán wá sí Mohbad, ṣe rántí ó wá interview bàbá ń jọ yẹn, ó jí bàbá àbí nǹkan kan ló interview bàbá. Mo wá ń gbọ́ tí bàbá yẹn ń sọ pé pastor Christian làwọn, àwọn jọ máa ń lọ chọ́ọ̀chì àwọn. Àá, mo ń bọ̀, ẹ má bínú. TikTok tó ti ní kí n ṣe nǹkan kan bíbá kọ́ má block mi. Ṣé nǹkan tí mo sọ yẹn? Mo wá ń gbọ́ tí bàbá ń sọ pé ẹ ó máa ń bá wọn lọ chọ́ọ̀chì, gbogbo orin tó ń kọ ọwọ́ àwọn ló ti rí. Ah ah, mo rántí ijọ́ yẹn, mo wà ń sàlẹ̀. Ṣé ń gbọ́ mi? Mo ń jẹ àmàlà lọ́wọ́ ni mo ń wo bàbá bó ṣe ń sin Mohbad. Ṣé ń gbọ́ mi? Mo ń jẹ àmàlà lọ́wọ́ ni mo wá rí bọ́. Ah, ṣé kò ṣe pé kíní máa ok. Ṣé ń gbọ́? Mo ń jẹ àmàlà lọ́wọ́ ńjọ́ náà ni bí ṣe gbọ́ tí bàbá sọ pé Christian làwọn, ó máa ń bá wọn lọ church, ó máa ń ṣe kíní kan. TikTok ti discontinue wa. Ẹ jẹ́ kí n sáré lọ, ọmọ máa dúró dè mí. Ẹ má bínú gbogbo yín, TikTok tó ti yọ wá kúrò ní kíní. Wàhálà TikTok yìí máa ń pọ̀. TikTok wọ́n flag wa ní o. Mo ti padà wá ṣá TikTok. Ṣé kan tí mo sọ yẹn yín Facebook gbà tí wọ́n pé bàbá ní Christian làwọn, ibẹ̀ lẹ̀rú ti bà mí. Ibẹ̀ mo ti wá wà very inquisitive. Mo ní, "What is happening? Christian ni wọ́n, kí tó tètè ń sin ọmọ yìí?" Ṣé gbogbo yín rántí jíjáde tí mo jáde báyìí? Ẹ̀yin TikTok, wọ́n flag wa ni o, ẹ má bínú, mo tún ti come back ṣá. Ṣé gbogbo yín rántí bí ṣe gbọ́ pé Christian ni bàbá? Mo rò pé ah ah, ibẹ̀ mo ti wá wà interested pé what is happening, kí tó wá tètè sin ọmọ yìí? Ṣé gbogbo yín rántí jíjáde tí máa jáde báyìí? Bàbá Mohbad, bàbá Mohbad mo kọ́kọ́ kọ́ fún. Mo ṣe bàbá Mohbad yánmọ́yánmọ́ ni, mo ṣe wọ́n yánmayànmá. Ẹ wá mọ̀ nǹkan tó dùn mí, tó bá jẹ́ pé lóòótọ́ ọwọ́ Dàróṣà àti Wùnmí mọ́, ẹ wo bá ṣe ń bú bàbá yẹn ń jọ yẹn. Ah, bàbá yẹn ní sùúrù o, bàbá Mohbad ní sùúrù gan o. Ah, bàbá yẹn ní sùúrù o. Ṣe pé bàbá yẹn ò takò wọ́n? Not until ìgbà tó tún interview bàbá yẹn again, bàbá yẹn wá ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Ó ní pa bàbá ní òun kọ́ lòun sin ọmọ ò. Ṣe rántí ìgbà tí BBC Naija ṣẹ̀ṣẹ̀ lọ interview bàbá la ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Meanwhile, gbogbo ìgbà tá à ń castigate bàbá, tá à ń ṣépè fún bàbá yẹn, Dàróṣà ò bọ́ta sọ pé òun lòun ra pósí o, ẹ má bú bàbá o. Bàbá ló ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé fún wa. Ibẹ̀ yẹn lẹ́tí mọ̀ pé there is a lot happening with the death of Mohbad. So gbogbo bá ṣe ń backlash, bá ṣe ń na bàbá, bá ṣe ń fún bàbá, bá ṣe ń drag bàbá, gbogbo wọn inú wọn ń dùn ipa ti dá sí bàbá lórí. Bàbá yẹn náà dẹ̀ dákẹ́, bàbá yẹn ò sọ̀rọ̀, bàbá yẹn ò sọ̀rọ̀ rárá. Not until ìgbà tí BBC Naija tó wá interview bàbá yẹn, bàbá yẹn wá ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ ipe òun pa Mohbad ló fún pa Davido ló fáwọn lówó, òun dẹ̀ ní kán fún Dàróṣà ní 2 million yẹn. Ibẹ̀ létí mi ti nà pé so bàbá yìí kan ṣe. Gbogbo yín rántí the same day yẹn bí bàbá ṣe ṣe interview yẹn tán tí mo rí báyìí, mo bọ́ta, mo bẹ̀ bàbá yẹn. Bí ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú Wùnmí nìyẹn pé, "Wùnmí, come closer, ta ló pa bọ̀bọ̀ yìí?" Àbí gbogbo yín ti rántí ìgbà tí bàbá wa jáde tán dárúkọ Dàróṣà? Olórí burúkú Dàróṣà ṣẹ̀ṣẹ̀ wá lọ update. Sister Jenike, God bless you, ma.
Olórí burúkú Darosha ṣẹ̀ṣẹ̀ wá lọ update. Ó wá ṣẹ̀ṣẹ̀ sọ pé ẹ àwọn làwọn ra pósí ìtorí Mohbad ó ti kú ni, òun ti ẹ̀ ń bá mu bàbá òun rí. So gbogbo bá ṣe ń drag bàbá yẹn, tá à ń gbé bàbá yẹn ṣépè, inú Wùnmí ń dùn, àtàwọn tó pa Wùnmí àtàwọn tó ránṣẹ́ kọ́ pa Mohbad, inú gbogbo wọn ń dùn gbà yẹn. Ṣé ipá àwọn people yìí evil gan? Bàbá tí ò sí bẹ̀gbà tọmọ kú, bàbá tí ò tó jẹ́ pé ẹ deprive ẹ láti jẹ́ kọ́mọ ẹ súnmọ́ bàbá yẹn yẹn wá jẹ́ ká máa attack. Ẹsẹ̀kẹsẹ̀ mi dẹ̀ bọ́ta, mi ìyá bá wọn bú bàbá yẹn mọ́. Mo ní bàbá ẹ má bínú o, bàbá ẹ má bínú o, mo rò bí Muslim, mo rò bẹ́yìn lẹ lọ sin ọmọ ní o. Àbẹ́ ẹ̀ rántí? Kí ló mú Darosha tó dákẹ́? Ìwọ dẹ̀ ló lọ ra pikin coffin. O bọ́ta sọ pé wọ́n ló ra. Àní bàbá yẹn ó kánjú, ó lọ ṣe ọrùn ọmọ ẹ̀ sínú coffin. Àṣé bàbá yẹn ò mọ nǹkan kan pa. Èmi náà dẹ̀ ń rò lóòótọ́. Abiyamọ ní Yorùbá kò lè rókò ọmọ ẹ̀ sójú. Wọ́n lọ fi bàbá yẹn sí kọ́nà kan ni. Bàbá yẹn lóhun ò rọ́mọ yẹn. Bàbá yẹn nígbà táwọn dé police station tó ń fáwọn ní police report, àwọn dẹ̀ lọ mọ́ṣúárì, mọ́ṣúárì náà ò gbà á. Ó lóun ò dẹ̀ lè fi òkú ọmọ òun lẹ̀ nílẹ̀ lẹ̀ lòun ṣe ní òkè. Òun lọ ṣe preparation ní Kòròdú, kọ́ máa gbé ọmọ bọ̀, kọ́ wá sí síbẹ̀. Bàbá yẹn dẹ̀ lọ bá àwọn èèyàn pé àwọn fẹ́ wá sin ọmọ ẹ̀pọ̀, ọmọ ti kú. Ẹ jọ, ṣé kí bàbá gbọ́mọ yẹn kó máa wò ó ni? Ṣé kó lọ sọmọdé sèré kó máa jẹ́ ẹ̀yin olórí burúkú Darosha? Wùmí, inú ẹ̀ ń dùn gbà yẹn, mọ̀ pé inú ẹ̀ ń dùn. Òun pa àwọn ẹlẹ́kùn ẹ̀ tẹ̀jọ́ pa Mohbad, òun pè wọ́n pé ah, àdúrà ti gbà o, wọ́n ti mú bàbá o, bàbá lọ́ mú o. Ẹ wá dákẹ́, ẹ dẹ̀ lè protect bàbá yẹn. Ẹ wá ju bàbá yẹn ságbami ayé. Wọ́n wá fún bàbá yẹn lọ́tún gbàs gbós, gbogbo èèyàn ṣépè fún bàbá yẹn. Wùnmí, gbogbo èpè tán ṣẹ́ fún bàbá yẹn gbà yẹn, á padà lọ bá ẹ, á padà mọ́ gbogbo nǹkan tó ń dùn ẹ nínú. Olórí burúkú ọmọ. Ṣọlá Amẹ́ríkà tí ìyá ẹ wà yẹn kò ní nísinmi. Stray bullet náà máa fi pàyà ẹgbẹ̀yìn, torí ìwọ àtìyá ẹ, ẹ mọ nǹkan tó pa Mohbad. Ẹ tó fún mi ní information wà àti Kàrímọ́ ṣe rí pé gbà tó pe Kàrímọ́ síbẹ̀ yẹn tán ní kó wá answer call lórí kíní àwọn olórí burúkú yẹn. Ṣe pé Kàrímọ́ kò debunk àwọn nǹkan tí mo sọ? Ó kàn sọ pé òun ará ilé ló fún mi ní information ni. Ìyá Mohbad, ìyá Kàrímọ́, ìyá Wùnmí, ẹni tó fún mi ní information yẹn, ara inú ilé wọn ni. Ó dẹ̀ ń sọ fún mi pé kọ́ kí ká hold Wùnmí àti ìyá ẹ̀ dáadáa. Ó ní wọ́n mọ nǹkan tó pa Mohbad. Ó ní ká hold Wùnmí àti ìyá ẹ̀ dáadáa. Ó ní wọ́n mọ nǹkan tó pa Mohbad. Àdúrà mọ nǹkan tó pa Mohbad. Ó dẹ̀ promise àdúrà ni pé wọ́n máa settle ẹ̀. Nǹkan tẹ́gbẹ́ ò ṣe fún láyé, wọ́n máa ṣe fún. Ṣẹ́yìn gbogbo ẹ̀yin tí Wùnmí ń promise tẹ̀jẹ̀ mọ́ pa kú Mohbad, ẹ jẹ́ kí n sọ fún yín, game number yín play, gbogbo yín ló máa pa pátápátá. Tẹ́ ẹ bá tètè sọ tòótọ́ yín, gbogbo yín, kò sígbà tí má kú, gbogbo yín ò ní kú. Gbogbo yín ló máa pa pátápátá. Wùnmí tó lè use ẹ̀gbọ́n ẹ̀ Kàrímọ́ tó sponsor ẹ̀, tó fún lówó, tó sọ ọ́ dèèyàn. God bless you. Wùnmí tó lè use ẹ̀gbọ́n ẹ̀. Wùnmí ò love anybody, I've told you all. Èmi ṣe investigation débẹ̀ ni. Wùnmí ò love anybody. Ara ẹ̀ nìkan ló love. She's selfish, she's self-centered. Ọmọ tó gbé dání gan kò nífẹ̀ẹ́. Tó bá nífẹ̀ẹ́ ọmọ yẹn ni, kò ní wá sórí social media kó máa gbé ọmọ yẹn ṣépè, kó máa sọ pé ọmọ yẹn máa fò ṣánlẹ̀, ó máa kú. Ẹ bá mi pé Wùnmí pé kí ni ìtumọ̀ pé ikú tó jẹ́ kí Mohbad kú, ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú? Ikú wo ló jẹ́ kí Liam kú? Wùnmí, bọ́ síta kó wá sọ fún wa. Wùnmí, ikú wo ló jẹ́ kí Liam kú? Ikú wo ló jẹ́ kí Liam kú tí Mohbad gbà kú ẹ̀ kú? Ẹ ìwọ náà máa gbà kú ọmọ yẹn kú ni. Wùnmí, ìwọ náà máa gbà kú Liam kú ni. Ẹni tó pa Mohbad ò tí ì sinmi. Ìwọ náà máa gbà kú Liam kú ni. Gbogbo ikú tó kù nínú ilé Alọ́ba, ìwọ ló máa gbà kú, Wùnmí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bo Wùnmí láṣìírí, I'm telling you for free, she's using everybody. When she finish using you all, she will dump you. She has no conscience. She has sold her conscience to the devil. No conscience, no conscience at all. Nothing whatsoever. Yes, Karimo never debunked all I said. Karimo kàn sọ pé òun mọ̀ ìpara inú ilé ló máa sọ̀rọ̀ yẹn fún mi ni.
She never debunked anything. And even if she debunked it, nínú wọn, wọ́n mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Wọ́n mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Ṣèbí mo ti send address táwọn àti phone number sáwọn sẹ́yìn kan tí mo ní mo mọ̀ tó ń ṣiṣẹ́ níbi government yẹn. Mo ti send ẹ̀ sí wọn now. They will find everything out and they will give it back to me. Màá dẹ̀ gbé síta fún yín. Karimo never denied it. Karimo kàn sọ pé òun mọ̀ pé ara inú ilé ló ṣiṣẹ́ yẹn. Kí ló ń sọ yẹn? Directly or indirectly, òótọ́ ni BJ sọ, ṣùgbọ́n ara inú ilé ló sọ, òun kọ́ lòun sọ. Wunmi, honestly, I don't know you and I don't want to know you. Ṣé o ń gbọ́ mi? Because nǹkan tó máa ń sọ kiri ni pé BJ yẹn ó ètí ẹ gan, ó mọ nǹkan tó ṣe fún. Ó ti sọ dáadáa fáwọn èèyàn tó dẹ̀ ti wá rí padà wá sọ fún mi. Ó máa ń sọ dáadáa. As a matter of fact, ẹni tó fún mi ní information yìí ló sọ. Ọ̀nà máa ń sọ pé BJ yẹn ó mọ nǹkan tó ṣe fún, ó ètí ẹ gan. Ó dẹ̀ ní ó mọ nǹkan tó kàn mí ń bẹ̀. Ṣé mi jẹ́ family Alọ́ba? I don't have to be anybody's family to support anybody. Lọ bèrè mi wá sọ fún ẹ. Ìjà oníjà lèmi máa ń gbè. Mo hate ibi tán bá ti fẹ́ cheat èèyàn. Mi hate cheating gan bó ṣe rí mi. Kó má jẹ́ Mohbad, kó jẹ́ normal person náà tó bá gbé wá sórí social media tí mo rí pọ́n fẹ́ cheat ẹ̀, we will talk about it. So Wunmi, it's not about hating you. It is about you coming out to tell us what happened to Mohbad 24 hours, 48 hours, 72 hours. Mo ti fọmọ ẹ ṣe example fún ẹ̀sìn. Jẹ́ ká assume pé Liam dàgbà, ó fẹ́yàwó. Ìyàwó ẹ̀ wá pè ẹ́ ńjọ́ kan wá ní Liam ti kú o. Liam tó yìí rí 2 days ago tí ò sí nǹkan kan tó ṣe. Wọ́n wá ló ti kú o. Ó wá ní kí ló pa o. Ìyàwó ẹ̀ wá sọ nǹkan kan wá dákẹ́. Ìyàwó ẹ̀ wá lọ ń bá wọn tó ń wá justice fún Liam. Ó wá lọ ń bá wọn jà. Ó wá antagonize wọn. Àwọn ló ń kọ lẹ́tà sí Wùnmí. Tó bá pẹ́ lóòótọ́ lọ́wọ́ ẹ̀ bọ́n. Ìwọ ló jẹ́ kó máa lead àwa tá à ń wá justice for Mohbad. O ò gbọ́dọ̀ jẹ́ anti-justice for Mohbad. Anti-justice for Mohbad ni wọ́n ṣe. Gbogbo àwọn tó bá ti ń sọ̀rọ̀, wàá máa lépa wọn, wàá máa ṣoògùn, wàá máa ó rí pé ẹ rí pé gbogbo ògùn tẹ̀ ń ṣe, ọ̀dọ̀ yín ló ń padà lọ. Ẹ gbọ́dọ̀ yín ló ń padà lọ. Ìwọ ló jẹ́ kó jẹ́ justice for Mohbad, not anti-justice. Olórí èmi gan wá justice, èmi ibo ló ti ń wá for justice. Wùnmí, tó bá tún flag fídíò yẹn, ikú pa ẹ́. Olórí burúkú ọmọ. Ó ṣàyà gbígbẹ olóṣì wèrè fi kúlú sọsọyàn, fi kúlú sọsọyàn. Ọyàn òjò àgbálùmọ̀ tọ́ àgbálùmọ̀ ₦20 lọ. Mohbad go ní taste. Mohbad wà tasteless. Ṣẹ́gun máa ń ba Mohbad láti tó sí obìnrin ni. Kí ni problem Mohbad náà? Ẹ́ ìwọ tó sí gbọlẹ̀ bẹ́ẹ̀ tó yẹ pé nǹkan tó wà lábẹ́ ẹ̀ gan ó máa kan sára ni. Ó wá lọ gbé àgbébù adìyẹ, apẹ̀rẹ̀ àjàṣẹ́, apẹ̀rẹ̀ àjàṣẹ́ tó bo ò lè gba spam dúró. Ẹ́ she never loved Mohbad. She never loved Mohbad. She never loved Mohbad at all. She never loved him. Ẹ gbọ́ nǹkan tí mo sọ ni. Nǹkan tí yàn bá love, yàn máa protect ẹ. Ẹ challenge mi ti bá parọ́. Nǹkan tó bá love, you will guide it jealously. Ẹgbẹ́ ni Mohbad ń sùn lójoojúmọ́ náà. Ó dẹ̀ rí pé bọ̀bọ́ ìwà ń pain, ó wà ní ìṣòro. Mo ti rí àwọn obìnrin tó yẹ pé wọ́n ń gbàjẹ́ nítorí kọ́kọ́ wọ́n lè ní lárí láyé. Wọ́n ń gbàjẹ́ nítorí kọ́kọ́ wọ́n lè jẹ́yàn láyé. Bó tẹ̀ jẹ́ pọ́kùnrin yẹn máa fi bí sọ fún wọn. Wọ́n yìí sọ story pé nígbà ayé ẹ̀, Wùnmí, kí ló fẹ́ sọ ńgbà tiẹ̀? Wọ́n á ní nígbà tí Mohbad fẹ́ Wùnmí ní Mohbad lórí kú e. Ó gbọ́ nǹkan tó ń pobìnrin ni. Abiyamọ abọ̀já gbọ̀lọ̀gbọ̀lọ̀. Ọkùnrin tí yàn bá nífẹ̀ẹ́ lọ́wọ́ àwọn obìnrin tó fi tọkàntọkàn nífẹ̀ẹ́ ọkọ wọn, tó fi tọkàntọkàn nífẹ̀ẹ́ boyfriend wọn. Wọn ò lè ṣubú gbàgbé. Tó bá ń ju obìnrin yẹn nínú o, wọn ò lè ṣubú. Ìwọ lọ́jà àwọn míì, gbogbo ọjà tó jẹ́ kó ní ìyá ẹ ti sọ sí odò májídún. Ó lọ́jà, so ọjà tó ò sí lọ́wọ́ yẹn ò lè fi pọn Mohbad. Olórí burúkú, ò rọ́jà fi pọn Mohbad ìgbà tó wà láyé. Ó wá ní ìyá àgbà, ìyá àgbà táyé ẹ̀ máa bàjẹ́, ìyá àgbà tó máa gbé òkú ìyá tiẹ̀ sin. Ó wá ní ìyá àgbà yẹn fún ẹ láṣọ funfun kó fi protect Mohbad lẹ́yìn tó ti kú tán. Ṣé wọ́n jẹ́, ṣé ìyá àgbà ṣó jẹ́ ẹ̀jẹ̀ Gabriel ni àbójẹ́ ẹ̀jẹ̀ Daniel? Àwọn olùṣègùn òde ọ̀run.
Never loved him. You loved him because of what you want to get from him. You loved him because you want to be a celebrity wife. You never loved him wholeheartedly. Oh, dẹ̀ lè rí èèyàn bí Mohbad mọ́. Jẹ́ kí n sọ fún ẹ lẹ́nìí. Kò sí nǹkan tó ṣó tiẹ̀ rí ná, stigma ti wà lára ẹ̀. Àwọn tí ò pọkọ gan wọn tí ì rọkọ̀. Ká bá wàá sapọkọ jayé. Ṣé wọn á lọ bọ́kùnrin kan wá ń sìn? Bá ṣe ń jí ẹjọ́ yẹn náà lọ ṣe máa jí ẹjọ́. Tó bá dẹ̀ ṣe ń jí ẹjọ́, máa ṣe máa gbójú wọn síta. Máa gbójú wọn síta nítorí pé wọ́n máa sá fún ẹgbẹ̀yìn. Ó wo òbú ẹ, ó máa wọ demurrage gbẹ̀yìn. Òbú ẹ Wùnmí, ó máa wọ demurrage ni. Ṣọ́gẹ́ ètò Òǹdó lọ́wọ́ máa gbé síta, a máa gbójú ẹ̀ síta, gbogbo àwọn family ẹ̀ a máa gbé síta. Wàá tún lọ ta mọ́ mi, ó máa sá fún ẹ. Òbú ẹ, ó máa wọ demurrage gbẹ̀yìn ni. Exactly, Aunty Yemisi, every responsible woman ó máa dúró tó tọkọ ẹni. Kí lẹ rò bó mú Kiss Daniel tó ń ṣó ọ̀fọ̀ ọmọ yẹn lénìí? Ẹ mọ gbogbo nǹkan tójú ọmọ yẹn ti rí ni. Ó ti dúró tì, ó ti gbàdúrà, ó ti gbàwẹ̀, ó ti ṣoríṣiríṣi, ó ti ṣoríṣiríṣi kí Kiss Daniel lè jẹ́ èèyàn láyé. Ẹ wo bó ṣe wá ń jọrọ̀ ń sìn. Wùnmí, ṣé relationship Kiss Daniel àti ìyàwó ẹ̀ ṣé kò wọ́n ẹni? How I wish pé Mohbad wà láyé. Ó máa dáwọ́ aago padà sẹ́yìn, wàá tún yàn án bí torí tí ń yàn. Wàá tún yàn án bí torí tí ń yàn. Kò sóbìnrin náà gbàgbé, kò sí obìnrin náà. Kí lè rò bó mú Davido tó fẹ́ fẹ́ ìyá rẹ̀ tó fẹ́ fẹ́ níjọ́sí yẹn, ìyá ọmọ yẹn? Bó tẹ̀ yẹ pé yẹn ò bá jìyà, but first love ẹ ni. Kò ń ṣe first love ẹ, sorry, ẹni tó kọ́kọ́ bá àkọ́bí ẹ̀ fún nìyẹn. Ó fẹ́ fẹ́ lady yẹn náà. Ṣe rántí ìgbà tó yẹn kọ́kọ́ bímọ fún, tí Mohbad sọ pé ó máa ń mu gbó gan, ó máa ń mu oríṣiríṣi, pé kò kí ẹ̀ fọmọ yẹn. Ìgbà tó wáyé pé Mohbad ti ń dìde gan, àwọn èèyàn ti ń mọ̀ ọ́, ló ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ wọnú ayé Mohbad, ló ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ wọnú ayé Davido padà. Ẹ wo àbúrò mi, ọmọ ẹ̀gbọ́n mọ́mì mi, Wizkid. Ẹ wo bèbí tó bímọ fún yẹn náà, Jádà àbí kí ló ń jẹ́? Ẹ mọ ibi tó ti jọ ń bọ̀ ni. Wùnmí, ìwọ wá dénú ayé Mohbad, ó fẹ́ kánjú lábẹ́ gbóná. Ọmọ Mohbad, within few months tó délé Malian, ó ti sáré lọ sí òbò lẹ. Olórí burúkú, òbò yẹn wá jẹ́ nǹkan kan, kò òbò yẹn kò jẹ́ nǹkan kan fún olòṣì. Òbò náà dà gan, òbò náà dà, òbò tó ti parẹ́ mú ẹni tán. Olòṣì, ó làdódùn kíkorò lòbó ń korò. Òbò ẹ bá ń súfèé ni tí Mohbad bá ti ń do. Mohbad ògbó kò gbádùn òbò yẹn látàárọ̀ dalẹ́. Òun lè ṣe máa rí Mohbad tó bá ń kọrin lórí nínú àwọn fídíò ẹ̀, ó máa máa lọ́mọbìnrin ní bẹ́ẹ̀ tí òróbìnrin rí, ó máa máa ṣàlẹ̀ jẹjẹ bẹ́ẹ̀ tí òróbìnrin. Ìgbà tó yẹ pé Wùnmí fòbò dùn ni, olórí burúkú, ó fòbò dùn, ó wá gbóyún wálé. Ṣòro bí Mohbad stupid ni? Tó bá tiẹ̀ wá ṣògùn ṣògùn, ó wá ṣògùn débi pé ó jẹ́ kó dóbò, ó wá gbóyún wá ta, ó wá ní olóyún fún ọmọ ya. Tètè lọ studio ya lọ kọrin. Maria be like Maria, Maria be like Joseph, Joseph be like Samuel. Olóṣì, ẹ ti mọ àwọn tó yẹ pé bọ́kùnrin fẹ́ bá wọn sùn, ọkọ ilé wọn ni o, ó máa fún wọn lówó kó tó bá wọn sùn bí aṣẹ́wó. Ẹ lọ wo gbogbo fídíò Mohbad náà, tó bá ń bóbìnrin jó àbí tó bá ń bóbìnrin sọ̀rọ̀, ó máa lọ́ mọ́ wọn bẹ́ẹ̀ tó nídìí love. Olóṣì, bọ́dẹ̀ ń dówèrè náà, òbú ẹ máa súfèé ní bóbù ẹ ṣe máa dún nìyẹn. Mi ìríbi tó bò tí ń súfèé rí àfọ̀bọ̀ ohun mi. Èmi náà wẹ̀ padà, èmi náà wẹ̀ pé mo nice. Sísọ deni, we dey always guard your show. Òbò kayamata wo lẹ́ ń sọ? Ó lo kayamata ni Mohbad ló máa róbìnrin. Ẹ lọ wo gbogbo fídíò Mohbad. Tó bá mo wo fídíò ẹ̀ kan, ọmọbìnrin yẹn wà wájú ẹ̀, tó bá bó ṣe lọ́mọ, ẹ mọ̀ pé Mohbad bàbá ló fìfẹ́ jọ. Ìfẹ́ tí bàbá fi wọn ìyá Mohbad ń jọ sí, tí ìyá Mohbad fún bàbá Mohbad ní pet name Josie, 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 Josie. Ẹ mọ̀ pé Mohbad ó mọ̀ fẹ́ fi wọn obìnrin, bàbá ló fi yẹn jọ. Ó bá ń lé ni, ṣùgbọ́n bí tó gbèfẹ́ lọ kò rí ìfẹ́ ń bẹ̀.
Olóṣì, kàkà kó pokó lẹ́rìn, ó máa bá pokó lẹ́kùn ní. Olóṣì, ó lo kayamata, àdódù ló ń pe kayamata, ṣùgbọ́n tó bá làdódù fún Mohbad, ó máa ń kóró ni. Mohbad ò gbádùn òbò, kò gbádùn oúnjẹ. Olóṣì onínódùsì sọnù. Wọ́n ní kò ṣe bẹ̀rẹ̀ inú ilé ẹ ìrìtẹ́ bá rí Wùnmí ẹ̀ náà sójọ́ rí ẹni tó mọ̀ bẹ́ẹ̀ sè ni. Olóbùkú, spaghetti ṣáà ni. Ó ṣe spaghetti títí títí títí. Dangote company tó supply spaghetti, wọ́n mọ orúkọ wọn bẹ̀. Ọmọ òfò, òbú ẹ máa súfèé ní mímọ kan tí mo bá dìrí lára ẹ á súfèé. Ṣé kékeré lẹ pé kéra mọ́ ni níbi tí 25 boys ń gbé? Òbú ẹ lọ́ fi ń ṣe nǹkan àlejò ńbẹ̀. Ṣèbí mo bá dìgbà tó débẹ̀ náà lọ ní kó lọ jẹ́ṣẹ́ àlejò, kó lọ ṣe nǹkan àlejò, ló bá ọmọ ọlọ́mọ síbẹ̀. Ẹn tí ò dùn ẹ tó wá lọ gbóyún wá, wọ́n wá ní DNA sub negative, òun rán delta skelter kiri. Ṣójú ẹ ní condition ló máa ń gbé tó bá fẹ́ dùn ẹ náà pẹ̀lú bó ẹ tó ń súfèé tí ò wà enticing yẹn. Tó bá bí ìyá ìdá gbé òbú ẹ síta, sọ pé mò ń parọ́. Olóṣì, olóbò rírùn, òbó wọn máa ń rùn ṣáá ni. Body odor ńkọ́? Ẹ máa rò wọ́n sí latrine lẹ́ni. Àwọn olóṣì, àwọn onípankẹ́kì sọnù, ọmọ òfò. Ẹ má sọ pé David, ẹ má sọ pé Mohbad kayamata ló pa. Kayamata wo? Kayamata wèrè ń korò mọ́ Mohbad ló kó ni, kò fìfẹ́ wọn Mohbad rárá. Olóṣì ọmọ, ìyà tó fi jẹ Mohbad, gbogbo ẹni bàbá ọmọ ẹ máa fi jẹ. Ìyà tó fi jẹ Mohbad, gbogbo ẹni bàbá ọmọ ẹ máa fi jẹ. Àbájọ náà Mohbad kúta ẹ̀kọ́ ń ṣe nobody can replace you, nobody can be like you. Kí ló tó ti ìjọ tó kọ ẹkú ló ti ń ronú replacement? Ò ní ṣàǹkan tó dájẹ́. Olóṣì wèrè síngbẹ́rẹ́ sóbò. Àmọ́ bí àǹkan tó ń jẹ́ kó bo súfèé nìyẹn. Mi ìríbi tó bò tí ń súfèé rí. Ó ti pẹ́ tèmi ti dóko, ẹ̀yin tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń dóko, ẹ wá sọ fún mi. Ṣé bí kí ló dé tó bò ń súfèé? Ó bóhùn mí nìkan mo rí tó ń súfèé. Kí ló fa òbè kó máa súfèé? Ẹ bá ń pẹ́ àǹtí Yínká, Yínká okó àtòbò. Ah, extra phone mi dà? Ẹ jẹ́ pa àǹtí Yínká. Àǹtí Yínká tó máa ń ṣokó àtòbò, kí ló kọ́ àǹtí mi Yínká iná, Yínká TNT. Ẹ jẹ́ pa àǹtí Yínká TNT, mò ń bọ̀ tán bá sí ibi iṣẹ́ kán bá wa dáhùn question. Àǹtí Yínká, kí ló máa ń mọ́bò tó máa ń súfèé? Mò ń bọ̀, ẹ jẹ́ pa àǹtí Yínká TNT torí gbogbo ẹ̀ la gbọ́. Wọ́n ní tí Mohbad bá ń dónú lé báyìí, òbó mo máa súfèé ni. Ẹ̀hẹ́n, àǹtí Yínká TNT, ẹ ṣàdúró. Mo ti ń pa àǹtí Yínká, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Láti nǹkan wà níbi iṣẹ́, màá fi message sílẹ̀. Àti nǹkan ẹgbẹ́ fóònù jàre. Ẹ̀yin náà ṣáà lè máa ń kọ́ wa ní okó àtòbò àti fẹ́ bèrè question sí. Our science student fẹ́ bèrè question, ẹgbẹ́ fóònù.
Orí ló níṣẹ́, orí mi àpérè.
Àti Yínká, àti Yínká, ṣó ń kọrin ni?
Orí lòkun, orí mi dẹ. Kò sóríṣà tí ń dé.
Ṣé voice mail lélẹ́yìn ni?
Orí ní ṣe ni tá a fi ń dádé owó. Orí ní ṣe ni tá a.
Àti Yínká, ibo la fẹ́ fi message sínú eléyìí tẹ́tí fi gbogbo 10 minutes kan? Ẹ àbí ìlú wo mo wá já sí? Ṣé tsunami mo já sí ni? Wọ́n ní kí n pọ̀ ọba Solomon. Kí ni ẹ wọ́n ẹ fún mi nọ́mbà ọba Solomon. Mi ní nọ́mbà ọba Solomon. Àti nǹkan lamọ̀ tó máa ń sọ̀rọ̀ okó àtòbò. Ọba Solomon, mi mọ nọ́mbà wọn. Ẹ voice mail lógún tó yìí. Àti nǹkan, ṣé voice mail yìí lógún tó yìí? Ibo la fẹ́ fi message sínú eléyìí? Ọ̀rọ̀ gbogbo yín gan ti sún mẹ́jà máa lọ. Mi ní ṣe ní nọ́mbà bàbá ọba Solomon. Wàláì tí bá ní màá kúkú pè bàbá mi. Ẹjọ́ BJ ló sọ̀rọ̀, ẹ lè má mọ̀ mí sà, ṣùgbọ́n mi mọ̀ yìí. Kí ló máa ń fa kóbò bá súfè? Assignment tí mo gbé fún yín nìyẹn. Tá bá padà wá lọ́la, ẹ máa wá sọ fún mi, torí mi kò mọ nǹkan tó mọ́bò súfè. Mi mọ̀ nǹkan tó mọ́bò súfè o. Ẹ bá wa béèrè lọ́rùn mi o. Wọ́n ní tó bá ti ń dóhùn mi, òbò ẹ máa ń súfè ni. Èèyàn kan ní kọ́ lọ́ba Lẹ́kí. Ọba Lẹ́kí ò ráyè tí wá ń sìn. Ọba Lẹ́kí o.
Gbéra lè òdìdé abẹ́ kì í kọ́yàn mọ̀ kó bá gbọ́gbọ́. Ọba lẹ́kì o, ọba ń kí ọ, ọba ń kí ọ, ọba ń kí ọ. Ẹ jẹ́ àwọn ló ti rẹ̀ mí. Àǹtí Yínká ti ń pè, àǹtí Yínká ti ń pè wá. Àǹtí Yínká, ẹ wà ń bíṣẹ́ ni mà.
Ta ló sọ̀rọ̀? Ìsìta Búkì àbí?
Bukky Jesse níṣẹ́ wà ń bíṣẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ sáré béèrè nǹkan ni. Mo wà lórí orí Facebook àti TikTok. Mo ń kọ́ àwọn ọmọ science student nǹkan ni. Mo dẹ̀ fẹ́ pẹ́ yìí ní lecturer pa. Àǹtí Yínká, kí ló máa ń fa tó bá ń bóbìnrin sùn kóbò máa súfèé?
Ẹ tó bá trapping sínú òbò.
Ẹ?
Ẹ atẹ́gùn tó trapping sínú ẹ̀.
Ah, ah, báwo látẹ́gùn ṣe máa ń wọnú òbò?
Wọ́n máa ń wọnú ẹ̀ ni. Ẹ̀ tó wà trapped, òun ló ń jáde. Kì í ṣe pé bóyá ó tóbi.
Ok, so tí ṣé gbogbo òbò ló máa ń súfèé bẹ́ẹ̀ yẹn ni, àǹtí mi?
Not, kò ń ṣe gbogbo ẹ̀, ó depend lórí position àti body structure èèyàn.
Ok, ó yẹ ló máa ṣiṣẹ́. Ẹ pẹ̀lẹ́ àǹtí mi, ó tó jẹ́ mẹ́ta mà. Ṣe ti gbọ́ yìí, science student? Àǹtí Yínká sọ pé ṣe ti gbọ́ ọ̀nà tẹ́gùn Wùnmí ti dóbòdóbò. Ẹ mọ nǹkan tó jẹ́ tákẹ́tẹ́gùn máa wọnú òbò Wùnmí. Tó bá ti do tán, ah, ó dé Wùnmí kẹrí mi o. Àwa bóbò báyìí, á ṣí síbi fáànù àti èsì àwọn ṣe la la la. Wọ́n níjọ́ kan ó ṣóbò yẹn síbi fáànù báyìí, Naira Marley wá wọlé. Naira Marley ò lè resist ẹ̀, wọ́n ya sáré ṣe ṣọ̀kíṣọ̀kí. Ok, so nǹkan tó máa ń jẹ́ kó bò súfèé nìyẹn. Ó ti yé wa báyìí sìn. Ṣé gbogbo yín ti gbọ́? President àwọn okó àtòbò ló sọ̀rọ̀ yẹn. Ṣe pé nọ́mbà gbogbo èèyàn mo ní ànídìíká lọ bọ́ bá Solomon tíṣà mi wà ń bí. Wùnmí dádúbúlẹ̀ sídìí òkè, ìwọ̀nba lèèyàn ń dókó mọ́. Ó dókódókó débi pátẹ́gùn wọ̀bẹ̀ mí gbọ́ ọbọ̀ windsurfing. Justice for Bówùnmí. Òbówùnmí náà nídìí justice. Tábà ṣe é ṣe justice for Mohbad ní ká máa ṣe justice for Bówùnmí. Kí ló dé? Ṣe rí pé mo parọ́? Wọ́n ní òbò ẹ̀ máa ń súfèé ni. Wùnmí, okùn ẹ̀mí àjá sí mi lọ́wọ́ sẹ́kọ̀ọ́ tí máa fojú ẹ̀ rí. Ó máa wá sórí, ó máa wá bá mi gbẹ̀yìn láti wá jẹ́wọ́ ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Wùnmí, okùn ẹ̀mí ẹ̀ ọwọ́ mi ló máa já sí. Ọkùnrin Sùláìmánì, àrí èèyàn ọkùnrin tẹ̀ ń wò mí. Wọ́n ti rẹ̀ Wùnmí, ẹ lè róbìnrin tí ò ṣèṣekúṣe kó bu ẹ̀ máa súfèé. Àbẹ́ ẹ̀gbọ́, Sister Busola, God bless you ma. Ẹ gbọ́ mi. Wùnmí, òbú àsùfè mi ìròbọ́jọ́ kan kọjá kó má dòbò kó má du ẹ. Ó fòbò dùn Mohbad. Ọlọ́run á dá fún ẹ, Ọlọ́run á dá fún ẹ Wùnmí. Àwa wí tọ́ ẹni tí òròbó dúró dáadáa, ó wá ń gbọ́mọ bọ̀ fún Mohbad ya look away. Ó yà ní Maria be like Maria. Maria, ẹ bá ń pe Sister Tẹ́ni ọmọ ológo, gbogbo orin yẹn lọ́mọ kọ word for word. Ẹ bá ń pe kó wá kọ fún wa. Ẹ pe Sister Tẹ́ni ọmọ ológo. Àwọn dàbí ẹ̀yìn ní nọ́mbà wọn wà, gbogbo nọ́mbà wọn mo ní. Tẹ bá fẹ́ crop photo, Sister Tọ́lání nìyẹn, Tọ́lání Kọfí ìyẹn nìyẹn. Tẹ bá fẹ́, kò sí fọ́tò tẹ fẹ́ crop láyè, Kọfí á crop ẹ̀ fún yín. Tẹ́ni ọmọ ológo ló máa kọ Maria be like Marita. Ẹ jẹ́ ń pe Sister Tẹ́ni ọmọ ológo kọ́ kọrin fún wa. Mo ti rí nọ́mbà, ẹ jẹ́ kí n pè wọ́n. Bí àǹtí Tẹ́ni ò dẹ̀ mọ nọ́mbà yẹn sìn, ẹ jẹ́ ká pa àǹtí Tẹ́ni. Nọ́mbà àǹtí Tẹ́ni ti lọ. Àbá àǹtí Tẹ́ni ń sùn. Àǹtí Tẹ́ni, àǹtí Tẹ́ni, àǹtí Tẹ́ni, wọn ò mọ nọ́mbà yẹn. Èyí tí mo fi ń ṣe ṣó yìí lọ́mọ mi ìbá pa àǹtí Tẹ́ni sìn.
Kọ́kọ́ Maria be like Marita. Ẹ̀ Mohbad gan dàbí bí ṣe gbọ́, wèrè ló disvirgin ẹ̀. Mohbad virgin, virgin ló wọlé Naira Marley. Ẹ kò jẹ́ kọ́mọ yẹn lẹ́ experience pé èèyàn dóbò ọkùnrin disvirgin, ó dóbò fi disvirgin. The first day tó disvirgin, Wùnmí ló bo Wùnmí ń súfè. Olóòórùn ọmọ ẹ mọ̀ pé ó dọ̀tí náà báyìí, àfi pancake burúkú yìí ni, àwọn pancake òfò tó bá ti tọ́ tó ti fòróró ṣeré sẹ́nu. Má ṣe ìtarawà ìtarawà ìyá yín, àwọn set bàbá yín là ń fẹ́ ń sìn olóṣì. Ìtalawà ó wá jẹ́ kó gbọ́mọ àlè wá sí sínú ilé Mohbad ń sìn. Ẹ jẹ́ á máa lọ, ẹ ti rẹ́rìn tó lé ní. Ó dàbọ̀, ó dàbọ̀. Ọmọ yẹn, gbogbo nǹkan ló fi dùn tó fi kú. Kò gbádùn báwọn ọmọ ẹgbẹ́ ṣe máa ń gbádùn òbò tó máa ń dóbò dáadáa, kò rí gbádùn. Ó fòbò dùn, ó fóúnjẹ dùn, ó fi love dùn, ó fi emotions dùn, ó fowó dùn. Ah, ọlọ́wùnmi, gbogbo nǹkan tó fi dùn ọmọ ilé, Ọlọ́run máa fi dùn ẹ́ lórúkọ Jésù. Òbò ẹ bó ṣe wà yẹn, ó máa wọ demurrage gbẹ̀yìn nítorí stigma ti wà lára ẹ̀. Tábàárẹ̀ ẹni tó gùn lé ẹ, wọ́n máa máa kú lẹ́yọ kọ̀ọ̀kan lọ́wọ́ọ̀wọ́ lọ́ máa máa kú, àfi tó bá bọ́ta wá jẹ́wọ́ nǹkan tó ṣe fún Mohbad. Ṣòdẹ̀rẹ́ tó ń gùn lé ẹ lọ́wọ́lọ́wọ́ yẹn, mo ṣọ́ ẹ̀ pé bu àti máa súfèé fún yẹn náà. Ìyẹn tí ẹ máa bá ti bá gbójú yẹn síta, àwọn ìyá láìyá ẹ̀, gbogbo ẹbí ẹ̀ máa bá ẹ gbé síta, gbogbo ọkùnrin máa máa sá fún ẹ ní nǹkan tí máa fojú ẹ rí. Àfi kó ya jẹ́ kí Bella Shmurda máa jí ẹ dó, èyí tó ṣojú bí ojú òwìwí, tó ṣojú bí ojú hóòlù yẹn, àfi kó ya máa jí ẹ dó. Bella Shmurda á máa service òbú ẹ tó ń súfèé yẹn. Ṣùgbọ́n pé ó máa rí ọkùnrin kankan, èmi àti ẹ la wà ń bẹ̀. Mo ń gbé ojú wèrè tó ń dún ẹ lọ́wọ́lọ́wọ́ yẹn, mo ń gbójú ẹ bọ̀ sùn. Capture tó fún mi, side capture ni, kò gbé, kò fún mi ní frontal capture. Side yẹn dẹ̀rẹ̀ mi fẹ́ kí mọ́ kó má lọ máa jọ àdúrà, kó má lọ máa jọ dàrósà lójú àwọn èèyàn. Straight capture mo ní kó bá mi mú. Màá gbé ẹni tó ń dó lọ́wọ́ ló màá gbé wá, màá gbé àwọn ẹbí ẹ̀ wá. Tẹ́pọ́n lè gbà kan tó bá fẹ́ jẹ́ kọ́ ọmọ wọn náà kú ní kó jẹ́ kó máa fẹ́ kó máa dúró ọmọ yẹn lọ. Ẹ̀yin tèmi táyé yẹ lọ́wọ́lọ́wọ́, ẹ ṣé jàre, God bless you. Èèyàn kan tún ní Wùnmí olóbò tsunami. Ibo mo ti rẹ́yìn èèyàn iná, èwo ló tún jóbò tsunami? Ẹ má sọ pé olóbò coronavirus ẹ Bukky gbèsè ìyá Mohbad tiẹ̀ bá ẹ jẹ́ mú wọ̀. Mo ti ráyè tiẹ̀ wọ́n tẹ́tì mi. Ṣé èmi ló ń pè ní Bukky gbèsè? Ẹ ṣáṣángélé, mo ti ráyè tiẹ̀. Ṣáṣángélé, ìyàwó Jòsí, first love Jòsí, ayì máa parí ìjà yín. Ṣáṣángélé, ayì máa parí ìjà yín, torí mo rí ìfẹ́ tó tíwà tí bàbá Mohbad jọ fi wọ̀n síra yín ní àná yẹn tí mò ń gbọ́ sórí. Daddy, bàbá náà ní mummy, mummy, ẹ ní sùúrù. Ah, ìfẹ́ sí à ń gùn à, ìfẹ́ sí à ń gùn à. Nǹkan tó ń dùn ìyá Mohbad yẹn, ẹ jẹ́ kí bàbá pè ìyá Mohbad lé ní kó ní àwọn fẹ́ sí ìyá Mohbad láṣọ sókè kíá. Ìyá Mohbad máa support cause yẹn pẹ̀lú bàbá ni. Ẹ pé tí ìyá Mohbad bá ti sọ̀rọ̀ lọ, tó bá ti sọ̀rọ̀ bọ̀, ẹ mi ṣáà ni mo fẹ́ kúrò nínú ilé ẹ, ìwọ ló lé mi bọ́ta. Mi ṣáà ni mo fẹ́ kúrò nínú ilé ẹ, ìwọ ló. Nǹkan tó máa ń dùn ìyá Mohbad jù láyé ẹ ni. Ìtorí ẹ̀ lọ ṣe gbé bàbá ń condition pé tí ò bá lọ máa ṣí ìyá Mohbad láṣọ sókè, wọn ò ní ra mọ́tò fún ẹ. Ìfẹ́ tí à ń gùn à, ìfẹ́ daddy àti mummy. Bàbá ní mummy, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé. Mummy, ẹ ní sùúrù. Ìyá Mohbad náà ní daddy, daddy, ẹ ní sùúrù. Daddy, ṣe ń gbọ́ mi? Josie, Josie, oh, what a pet name, what a pet name. Ó dàbọ̀, God bless you. Ah, orúkọ tí ìyá Mohbad ń pè mí ni. Mo dẹ̀ ti gba kádàrá mi báyìí. Mo ti gbà yàn mọ́ mi, mo gbà ó, mo gbà ó, mo gbà ó, mo ti gbà yàn mọ́ mi, mo gbà ó. Ìyá Mohbad yọ gbogbo jẹ́ tó wà ní orúkọ mi kúrò. Ó yọ gbogbo jẹ́ tó wà ń bẹ̀ kúrò. Ó bá sọ mí di Bukky gbèsè. Ọlọ́mọdé ń jẹ gbèsè. Ìyá Mohbad, ìtorí bàbá, mo ò ní bú yín mọ́, because you have confessed your love for baba. Confess your love. Nǹkan tí Mohbad ń bá mi sọ lọ́wọ́lọ́wọ́ yẹn, ó ní kí n mọ bí ṣe máa parí ìjà daddy òun àti mummy òun.
A máa parí ẹ̀ tá bá ti wá justice tán. Mohbad, má worry. Confess your love. Ìyá Mohbad àti bàbá Mohbad ò lọ́bì kankan, wọ́n máa jọ kọ́ ọmọ lùbọ́ ni. Wùmí ló máa ṣorí burúkú. Confess, bó ti jẹ́ pé ìyá Mohbad, ìyá ọkọ̀ bọ́ fìtà ni, ẹ má worry, ó máa change. She will learn the hard way. Confess your love, confess. Ìyá Mohbad, a máa wá tún yín gbé. Ìyá tún mi gbé, ọmọ mi tún mi yá, ìyàwó dùn láti bí irú èyí wù wá. Ìyá Mohbad, kí n tó fi ẹ́ ṣe àná mi, lọ yọ gbogbo, dá gbogbo jẹ́ tó yọ ọ́nù orúkọ mi padà, dá gbogbo jẹ́ yẹn padà, mú jí kúrò, kó gbé jẹ́ sí padà. Mi ṣe gbèsè, Bukky gbèsè. Ó dàbọ̀. Wọn ní wọn pa bàbá fún wa ní. Ìyá Mohbad ti di born again. Ẹ má wọ, kò ní pa, kò ní pa. Èmi ni mentor mentee wọn, mentor mentee ìyá Mohbad. Èpè láwọn aṣẹ́ fún mi ibi tó ti ń wò mí. Ìyá ṣaṣangele nani ọba, wọ́n ní pèlè lẹ́gùsì máa ń gbé mi iṣẹ́ nínú ààfin. Wọ́n ní èpè lọ́ba Lẹ́kì máa ń gbé mi iṣẹ́ láàfin. Gbogbo wọn ló máa ń wò mí. Wọ́n ní gbogbo wọn ló máa ń wò mí. Mo ti rẹ́rìn yó. Wọ́n nànà tí mo gbé fọ́tò Wàsíù àtìyàwó ẹ̀ sí. Wọ́n ní bàbá ṣáná sí kámẹ́rà straight ni. Ìpè yé ọmọ ẹ̀ tún fẹ́ fún mi ní, ó fẹ́ fún mi ní naming ceremony bó ṣe fún mi jọ́ tí mo lọ ṣèyàwó. Tí mo change topic báyìí, ọ̀nà kú mi sọ pé ọpẹ́ o. Wọ́n ní bó ṣe sọ fún wọn báyìí, ṣe mo dàbí èèyàn kan send chat yẹn sí wọn ìtorí fọ́tò wọn tó rí ń bẹ̀. Ìyẹn Wàsíù. Wọ́n ní wọ́n jókòó tì ní ìpè yé èébú tọmọ yìí bú mi nígbà tí mo ṣe ìyàwó, evergreen ni, kò kúrò ń bẹ̀. Ọkùnrin mi jókòó sórí iṣẹ́ àjọ yẹn, wọ́n fọwọ́ ra kọ́ọ̀pù lórí tébù. Tí mo change topic báyìí, wọ́n ní Wàsíù ní ọpẹ́ o, kò tún ní kí tèmi sọmọ láyé ẹ̀. Ọkọ Wàsíù, mò ń bọ̀ Saturday, Saturday la fi ti ń sí. Wọ́n ní Wàsíù ní, ah, ọmọ yẹn ó bú mi gan, ó bú mi gan ìgbà tí mo ṣe ìyàwó ẹ, kí tẹ̀ tí mo kí ti gbọ́ nǹkan táyé ń sọ, ó bú mi gan. Wàsíù, daddy mi, mi ìbú yín o. Ẹni tí ìyá bá fẹ́ ní ìyá ń bá wí. Mo bá yín wí ni. Ṣebí bá wí tí mo bá yín wí sí náà, òun ló wá padà ṣe. Ẹ ahẹ́, wọ́n ti fún Wùnmí lórúkọ, ọmọ Wùnmí Ìtaláwa. Ọlọ́run, èyí commenters ẹ̀ lè rọrùn wọ̀ rárá. Abẹ́rẹ́ orúkọ tó fún Wùnmí lẹ́sẹ̀kẹsẹ̀, ọmọ Wùnmí Ìtaláwa. Orúkọ yẹn dẹ̀ bá Wùnmí mú dáadáa, ọmọ Wùnmí Ìtaláwa. Orúkọ tó máa pè sí nìyẹn o, Ìtaláwa, Ìtaláwa. Àwọn bàbá yín làwa ń fẹ́, ọmọ Wùnmí Ìtaláwa. Orúkọ yẹn rhyme gan. Ọmọ Wùnmí Ìtaláwa. Ẹ jẹ́ kí n máa ló tirẹ̀ mi. I'll see you tomorrow. Tá bá tún rí nǹkan tá a fẹ́ sọ lọ́la, à á sọ. Ṣó ti yé yín? Ṣùgbọ́n àdírẹ́sì yẹn mo ti fún yín yẹn, so ẹ jẹ́ ká máa wo bó tún ṣe ń lọ. Iṣẹ́ ń gbọ́ lórí ọ̀rọ̀ Bukky Gbèsè. Bàbá gbọ́ pẹ́ wa, bàbá gbá yín wá. Wọ́n tún ti change ọmọ Wùnmí, Jezebel Ìtaláwa, Cynthia Ìtaláwa. Ó dàbọ̀. I love you all. God bless you. Jehovah will honor you. Jehovah will cause his face to shine upon you. I love you all so, so very much. Love you. Mwah, mwah, mwah. Bye, bye, TikTok family. Bye. Love you all. Bye, bye. Ah, TikTok kò kú o. Bye, TikTok. Bye. Facebook family. Love you. Mwah, mwah, mwah. Bye.
Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear.
Níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwọn tẹ̀lé. Ọ̀pá kan Online TV. Na im be better station. Make una hear, make una hear. Ọ̀pá kan Online TV. Na im be better station. Na im be the ogbonge online TV wey pure. Ọ̀pá na im dey reign. Ọ̀pá, ọ̀pá na dem be baba. Better story o, better enjoyment. Ìròyìn tó jọjú o, na dem be bàbá. Ká polówó ọjà kájé búgbájẹ́. Ìròyìn àsìkò lórí ayélujára. Bó ṣe ń lọ làwa ń tẹ̀lé. Ọ̀rẹ́ má yí kúrò níbẹ̀ tóró léwu. Ọ̀pá kan Online TV. Na im be better station. Ọ̀pá TV, bó ṣe ń lọ làwa ń tẹ̀lé.